Yorùbá hánrán. Orúkọ yẹn look like bí orúkọ bòmíì. Ẹ bá mi tag sister náà. Èyí tó tẹ̀ súnmọ́ jù ní pé òun náà ó ti wà live báyìí pẹ̀lú mi. Talẹ́ni náà tó fẹ́ lé Mẹ́wàá Láká kúrò nínú Islam? Ta ni ò fẹ́ kó sí Islam mọ́? Ta ló já sí pé Islam yìí property forefather ẹ̀ ni, òní ń select ẹni tó gbọdọ̀ jẹ́ mùsùlùmí, ẹni tí ò gbọdọ̀ jẹ́ mùsùlùmí? Ta ni certificate àlìjánà ń bẹ lọ́wọ́ ẹ̀? Ta ló fẹ́ sísì certificate àlìjánà ẹnìkan tí ó fi wà àlìjánà, tó fi jẹ́ já sí pé ìwọ ló máa fún yàn ní permission láti lè wà àlìjánà? Ta lọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala authorize láti lè máa select wípé lágbájá ló máa àlìjánà, tàmẹ̀dò ló máa àlìjánà? Gbogbo ẹni tí bá ti ń jẹ́ mùsùlùmí lọ́lọ́run ọba authorize láti lè fi rinlẹ̀ pé béèyàn bá ń ṣe báyìí, béèyàn bá kú lórí báyìí, àlìjánà lọ́lọ́run ní yó wọ̀; béèyàn bá kú lórí báyìí, iná ní yó wọ̀. Gbogbo mùsùlùmí lọ́lọ́run ọba authorize láti lè fi Ìsìláàmù ẹni tí ẹ bá mọ̀ pé Ìsìláàmù èyí tó clear sí yín ni wípé gbogbo ohun tó gbéyàn jáde kó nínú ẹ̀sìn kò tẹnu ẹni yìí jáde, gbogbo ohun tó gbéyàn jáde kó nínú ẹ̀sìn ẹni yìí ò sọ, ẹni yìí ò ṣe níwà, a gbọ́dọ̀ fi Ìsìláàmù rinlẹ̀ fún un. Gbogbo ohun tó bá gbéyàn jáde kó nínú ẹ̀sìn, úzìrí tẹ̀lé mú fún yàn, bóyá kò mọ̀, bóyá kò yé, àbí ìsálàtò sọ̀bọ̀hátì àbọ̀fẹ́ rú lójú, ẹ ṣe ìsálàtò sọ̀bọ̀hátì fún ẹ jẹ́ kó clear sí i. Bí ó bá gbọ́, tí ó bá gbà, tó bá fa àké kọ́rí, gbogbo nǹkan tó wà zabit nínú ẹ̀sìn wa tó fẹsẹ̀ múlẹ̀ tẹ́nìkan kan ò lè ṣe nǹkan ẹ̀, kẹ́nìkan wá jáde kó máa dìnnà yẹn tó kó ní kò rí bẹ́ẹ̀, ẹ má dá wọn lóhùn, wọn kàn ń tàn wá ní ìrun kíkí kò pọn dandan kéèyàn ó kí wákàtí 5 lójúmọ́. Ìgbà tẹ́mi rẹ bá rọ̀ mọ́ pé kó kí ni kó kí, kí láǹfààní ìrun téèyàn ń kí tí ẹ̀mí yẹn ò sí ń bẹ̀? Òfin Ọlọ́run kọ́ yìí, ẹni yẹn sì insist lórí tó ń sọ. Ọlọ́run authorize gbogbo àwa mùsùlùmí torí pé gbogbo ń ta fi lé kàfàrà èèyàn wípé káfìrí ni lágbájá, Ọlọ́run náà ló la ilaha illallah, nkáàrù náà lọ́lọ́run wá fi ṣe fún gbogbo ẹ̀sìn tó bá ti yàtọ̀ sí Islam. Kẹ́ ẹ wá sí isbatu Islam, káfí Islam rinlẹ̀. Ọlọ́run authorize gbogbo mùsùlùmí láti lè fìdí ẹ̀ múlẹ̀ fẹ́ni tí ò bá ti ṣe Islam, kò nígbàgbọ́ nú ẹ̀, àbí tiẹ̀ ń kílèmù mùsùlùmí àmọ́ ń ṣe nǹkan kan tó gbéyàn jáde kúrò ní Islam, nítorí pé ìwé ẹ̀sìn wa Alukurani àti ntànàbí sàlá sàlá ń wí, ó ti wà lákọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ yẹn ni wọ́n ṣe táríjámà ẹ̀, ìyẹn ni wọ́n gbé jáde, ọ̀hún sò gbìfọ̀ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala àti ntànàbí sàlá sàlá ń sọ ni wípé ntẹ́ni yìí ṣe yìí o, súnà kọ́, bídíà ni. Ntẹ́ni yìí ṣe yìí o, súnà kọ́, eléyìí ti la bídíà mọ̀káfíra lọ. Bídíà tẹ́ni yìí dánwò yìí, eléyìí gbé yẹn jáde kó nínú ẹ̀sìn. Ìtumọ̀ ẹni wípé ṣé òun ta ló ń sàtífíkẹ́tì àlìjáná lọ́wọ́ sí Ọlọ́run lọ́wọ́ tọ́ra ìsìn wọ kí wọ́n máa sọ pé nìkan lọ́ máa ná Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tọ́wọ́ tọ́ra ìsìn wọ, tí wọ́n fi mọ̀ pé nìkan ò sí lójú ọ̀nà, pé ẹnìkan mú un lé kókókó, òun náà lọ́wọ́ tọ́ra ìsìn ẹnìkan wípé àwọn aláṣẹ ètò lélẹ́yìí, eléyìí Ìsìláàmù rẹ̀ ọ̀làlàáfíà. Bí wọ́n ti ń rí un wípé à ẹ̀yìn nǹkan Ìsìláàmù tẹ́yìn pèpè sí, Ìsìláàmù tí ó ní jàgídíjàgan ni Ìsìláàmù. Tẹ́ bá béèrè pé irú Ìsìláàmù wo ni Ìsìláàmù ní jàgídíjàgan yẹn, à sẹ́yìn náà mọ̀ ní Ìsìláàmù ṣòkòtò tó lẹ̀ ọ̀wọ́ náà ìyẹn ọba ti dánu gbà sí à ọ̀wọ́ náà. Ta ló sọ fún ọ pé tó ọba ti dánu gbà sí ọ̀wọ́ náà? Wọ́n máa wúra yìí. Dákú ẹnìkan tó sọ fún ọ pé tó ọba ti fárun gbọ̀n rẹ o, iná lọ̀lọ̀. Dákú àfáà kan tó sọ wípé béèyàn bá ti lè gé ṣòkòtò, bó bá ti tẹ ṣòkòtò mọ́lẹ̀ o, iná ní lọ. Wọ́n máa ní hin àwọn ará yín náà kọ́ à ṣé àjọ já sí pé ẹ nìkan ṣe ẹ wá fẹ́ máa dá sí rọ̀f. Wa aleykum salam wa rahmatullah. Sísítà wa yìí, sísítà Mẹ́wàá Láká, àtàwọn àti sísítà náà, Ọlọ́run mọ́sà jábà àánú ẹ̀ pàdé. Àmọ́ súnmọ́ bí fetíbẹ̀lẹ̀ jẹ́ fi gbọ́rọ̀ mi. Èmi ò rí oore kan tọ́lọ́run ṣe fún ọ tí èmi pásánà lè bínú ẹ̀, mi ì mọ̀ ọ́ rí, ìwọ náà mọ̀ mí rí. Láàárọ̀ èní tó bá post mi pàdé, the first thing tí mo kọ́kọ́ jí ṣe láàárọ̀ yìí ò ní pé mo kọ write up lórí ọ̀rọ̀ ẹ̀. Post náà gùn, lẹ́tà tó tó kéèyàn ó jòkó kó mú mi tó bá fẹ́ kà á ni.
Àmọ́ bí post náà ṣe gùn tó yẹn, ìròpó tó 10 minutes tó fi digest yẹ, torí pé bí mo ṣe tag yẹ, ọ̀pẹ́ sígbà yẹn nìwọ náà lọ wọlé sórí péjì ọ comment, ọ jáde padà láti lè fún mi lésì fídíò lọ sí, torí pé mo rí pé gbogbo ẹni tí ọ̀rọ̀ bá ń gbénú ẹ̀, ẹ̀yin máa fẹ́ ṣe so. Bí mo ṣe kọ write up yẹn, the next thing tó ṣe ni pé ọ jáde ọ lọ ṣe so fún mi, torí pé so lọ ṣe o, torí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti jẹ́ pé ẹ̀yin ní page, ẹ dẹ̀ fẹ́ máa wà relevant ní gbogbo ìgbà, ẹ fẹ́ káwọn èèyàn sàmọ̀ pé ẹ̀sìn ẹ̀yin náà sì ẹ̀sìn ẹ̀yin náà wà láyé, ẹ sì fẹ́ káwọn èèyàn máa mọ̀ kẹfẹ́ ẹ ní the crowd. Gbogbo àkíyèsí tí ẹ bá pè yín sí, èyí tó bá jọ mọ́ tí ò tẹ́ yín lọ́rùn nú ẹ̀, ẹ jáde ní sá láti fèsì, torí pé ó fẹ́ máa wà right always, pé gbogbo ń tọ́ ọ bá ṣe lọ right. Wọ́n ń bínú ẹni tí wọ́n nìkan lóbìnrin tí ń ṣe dáwà ni, kò sí ẹni tọ́lọ́wọ́n ọba ò gbéṣẹ́ dáwà rán, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ballighu anni walau aya, ẹ máa fọ́n ọ̀rọ̀ mi ká kódà bí òjú àyà kan lọ, bọ́jẹ́ àyà Al-Qur'ani ẹ̀yọ̀ kan náà lèyàn bá mọ̀. Ya ayyuhal ladina amanu ati'u Allaha wa ati'u rasula. Ọlọ́run ní ẹ tẹ̀lé tó ń ẹ tẹ̀lé tó jíṣẹ́ rẹ̀, bọ́ ọmọ jù yẹn lọ. Tọ́bọ̀ àmọ̀ wá lélẹ́yìí, àtọkùnrin àtobìnrin gbogbo wa lọ́lọ́run ọba gbé sẹ́rán. Ballighu anni walau aya. Ànábì sàrà sàrà ní ẹ máa fọ́n ọ̀rọ̀ mi ká, ẹ jẹ́ kí sẹ́mi ó kárí ayé, ẹ ṣe wáàsí fáwọn èèyàn, kódà kọjá páyà kan ìwọ náà mọ̀. Tí wọn náà bá gbàdí sí kan yé, la yadkhulul janna qati'ur rahim. Ọ mọ̀ mí o, àmọ́ la yadkhulul janna qati'ur rahim. Ànábì sàrà sàrà ní gbogbo ẹni tó bá jákun ẹbí kò ní wà lè janna. La yadkhulul janna annamam, olófòófó ní wà lè janna. Ọ mọ̀ mí, ìwọ náà lè ṣe dáwà, àmọ́ bó lọ́ọ́ ti ṣe, àwọn wo lọ fẹ́ ṣe é fún? Ibi tó ti ṣe òun náà làwọn èèyàn bíi tiẹ̀ táwọn ò tí ì mọ̀ pé òfófó ọ̀dà, wọ́n lè sọ fún wọn, àbí kọ́ ọ̀rẹ́ ni tó mọ̀ jù ọ́ lọ tó náà gbàgbéra tó fẹ́ jìn sọ́fin rẹ̀ pé níta gbọ́ ni wípé ànábì sàlá sàlá ní kásò òfófó kódà, àmì èèyàn gbọ́dọ̀ sọ kọjá tó bá mọ̀, torí pé ànábì sàlá sàlá ti ballighu anni walau àyà, máa jíṣẹ́ mi kódà bó jẹ́ pé àyà kan náà lọ bá mọ̀. Èèyàn ní máa àyà kan ọ nígbò àdìsí kan yé, kọ́ wá gbéra rẹ sípò pé pòfẹ́sọ̀ ni ọ́. Èèyàn ò ní jẹ́ dókítọ̀ kó gbéra ẹ̀ sípò pòfẹ́sọ̀ tó ti yé báwọn. Bó ti já sí pé èèyàn ò ní ní school cert lọ́wọ́ kọ́ máa kílèmù pé yunifásitì kan lọ ti parí. Èèyàn ò ní jẹ́ kánsẹ́lọ̀ ládùúgbò kan kó máa kílèmù mínísítà. Èèyàn ò ní jẹ́ mínísítà kó máa kílèmù senate president. Èèyàn ò ní jẹ́ senate president kó máa kílèmù president gan fúnra ẹ̀. Ntẹ̀yìn bá mọ̀ mọ́ lèèyàn gbọ́dọ̀ sọ ń pa ẹ̀. Wọ́n ní ẹ máa kírun o, wọ́n lọ́lọ́ ní ẹ máa kírun o, wọ́n ní sójàrun o, ballighu anni wala wahaya. Iṣẹ́ ìwọ náà dáyé ni ìwọ náà. Ìgbà tí mẹ́wàá lákà, ìgbà tí o fẹ́ fèsì fún mi ní àárọ̀ ìní, sísítà wa ni sísítà yìí. Ìgbà tó wa ń sọ̀rọ̀ lọ, ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára láàárọ̀ yìí náà, ó sọ̀rọ̀ tó lágbára. Ó wá ní bẹ́ẹ̀ làwọn ará yín náà, ìkan sọ fún ọ wípé dákun padà sí chọ́ọ̀chì tó ti ń bọ̀jọ́. Ó wá ní ẹgbọ́ wọn, wọ́n ní kí wọ́n padà di kírísítẹ́nì padà. Ẹni tí ó bá mọ ń tọ̀ ń wí sẹ́rí àwọn olùmọ̀, wọ́n ní kéèyàn jẹ́lẹ́bọ kó jẹ́ káfìrí. Mo rí sì sí ọ̀rọ̀ náà gan o, ọ̀rọ̀ tó ṣe déédéé ni. Wọ́n ní kéèyàn jẹ́lẹ́bọ àbí kó jẹ́ káfìrí, ó lóore ju kó gba Islam níbi tí ò ti yẹ kó ti gba Islam lọ, níbi tí ó ti gbèrú ju, tí ó já sí pé Islam onírúurú ní ọgbà. Tó bá ń jẹ́lẹ́bọ rẹ̀, tí bá ń jẹ́ káfìrí rẹ̀, tí ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, ó ṣeé ṣe ń jọ́ tí ó bá gba Islam, tọ́lọ̀ bá koríire mọ́, tó bá pẹ́ ńlẹ̀ kó tó gba Islam, ó dáa ju kó tètè gba Islam lọ́nà, torí pé òǹgbẹ ò lè gbé wọn náà kí wọ́n gbé ásìdì kalẹ̀ bó ti jọ omi tó nǹkan mú. Ó máa ń nira fún yàn láti lè gba Islam lọ́dọ̀ àwọn onírúurú oníbídíà, Àwọn tó jẹ́ yí pé bídíà làwọn fi ń rinlẹ̀, wọ́n ń pe bídíà ní súnà, wọ́n tó wá ń ṣe nǹkaru súnà tó wà zábìt. Ó jẹ́ ìgbà pé tó ní bídíà bá kọ́lé kéwú, wọ́n ní skul, wọ́n ní àwọn èèyàn ń jáde ńbẹ̀ lọ́dọọdún. Ẹni tó bá mọ ní tí wọ́n ń pè ní Islam yóò máa jẹ́ bànújẹ́ fún ni wípé hey, ìwọ̀nba bó ti jó ní bídíà tóun tó jẹ́ gbajúgbajà tó yẹn, tó tún wá kọ́lé kéwú tóun, bí ó ti mọ pollute society tó nìyẹn. Báwọn èèyàn bá ń jáde lára rẹ̀, àfẹnitọ́lọ́run bá koríire mọ́, èèyàn péréte sí ni. Téèyàn 10 bá jáde nílé kéwú yẹn, ọ á lèèyàn méjì máa fi tẹ̀lé súnà Ànábì sallallahu alaihi wasallam tó bá yá. Ìbẹ́nu àwọn èèyàn tó jẹ́ pé kò ní gbòdodo mọ́ nítorí pé àfa rẹ̀ kọ́ ló wí. Ìfẹ́ tó ní sáfà rẹ̀ yẹn kò ní against ẹ̀, kódà ká Ànábì sallallahu alaihi wasallam ó sọ̀rọ̀ sallallahu alaihi wasallam kíní yìí ọ̀dá o, bídíà ni o, súnà rèé. Ìfẹ́ tó ti ní sáfà rẹ̀ yẹn ó rọrùn kó má padà sórí òdodo mọ́. Ló jẹ́ jásí pé kéèyàn jẹ́ káfìrí, kéèyàn jẹ́ ẹlẹ́bọ, anítàmánà oore sí i ju oníbídíà lọ. Oníbídíà ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa kílèmù pé àwọn gẹ́gẹ́ làwọn gbé súnà dání. Ó jẹ́ jásí pé iye èèyàn tí máa àtàkì alùsúnà, oníbídíà ẹlẹ́bọ yìí sábà àtàkì onísúnà. Oníbídíà gẹ́gẹ́ ni máa jẹ́ oní máa àtàkì alùsúnà wípé àwọn adàlúrú nù o, àwọn torí pé n táwọn gbé dání làwọn fẹ́ fi hara ayé pé ńlẹ̀sìn. Mi mọ̀ bóyá mẹ́wàá láká ó rọrùn kọjá wípé ẹni tó kọ́mẹ̀ntì báyẹn tọ́ lẹ́nìkan sọ pé padà tí chọ́ọ̀chì jọ, ó ṣeé ṣe kọjá pé ntọ́ ń wí lẹ́nu yẹn wò wípé à kí wọ́n yọ ọmọ gba Ìsìláàmù kọ́ bá dà irú Ìsìláàmù tá a fẹ́ kọ́ gbà kọ́ yìí, wo ibi tó ti ń bọ̀, ọlọ́ọ̀ ti ṣe kírísítẹ́nìtì rí, ìròrí kírísítẹ́nì yẹn sì wà lágbárí ẹ̀. Torí pé mi prógrámù yẹn láàárọ̀ yìí ní ọ̀n fi ń yé mi wípé ìgbà tẹ́mi kọ right up tó gùn tó bá yẹn, why tí mi ò fi dá àwọn ánsà ẹ níbi wípé ẹni tó bá fún yàn lóyún láì so yìgì, ṣé obìnrin nìkan ló lẹ́tọ̀ọ́ sí jìyà ni? Sọkùnrin náà lẹ́tọ̀ọ́ sí jìyà? Ẹ̀kejì ni pé ǹjẹ́ ọmọ tí wọ́n bí yẹn, ṣé kò yẹ kọkùnrin yẹn máa tọ́jú ẹ̀? Kémi ọ jáde gẹ́gẹ́ bíi pé mo fẹ́ fún ọ lésì, ajé ọjà sí pé ntọ́ ń ṣeun èmi náà faramọ́ nìyẹn nípìlẹ̀. Ṣé kọ́ jáde sórí mídíà ní oníwàásí, sẹ́mi àgírí pé ọba ìsìlámù wa mu sọ pé nínú àwọn tí wọn náà bá sì jẹ́ pé kírísítẹ́nì ló ń ṣe, ọ̀ ń wọ́lọ̀ ń káàkiri lójú ọ̀sẹ̀ kírísítẹ́nì rí tẹ́lẹ̀. Nǹkan méjì lọ́dà ìpín bí ọdún níbi right up mi. Nǹkan méjì. Nǹkan àkọ́kọ́ òun ni pé mo ní ìwọ tí sallallahu alayhi wa sallam ò jiná lẹ́nu ẹ̀, salamu aleikum gan, salamu aleikum, the way bọ́ọ̀ ṣe ń pronounce ẹ̀ gan, mùsùlùmí tí wọn náà sì fẹ́ máa ṣe wá sí fáwọn èèyàn, bọ́ọ̀ bá wọn ń wí sàlámù aleikum yìí tó ń wí lọ sallallahu alaihi wasallam, tó bá máa tọwọ́ bọ àwọn mọ́síálà tágbára rẹ̀ ọ̀ká, wàláyé ẹnìkan kan máa rí ọ́nà ọ̀nà ẹni pé tọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bíi tiẹ̀ kó jẹ́. Ntọ́jà kí irun yín ó ní followers ni pé oníranù ló pọ̀ láwùjọ àwa Yorùbá, àwọn aláìní kan sí àwọn èèyàn yẹ̀yẹ́. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ kí ló gbéra rẹ kalẹ̀ gẹ́gẹ́ bí dáí olùpèpè, da'iyatun ilallah, ẹni tó fẹ́ máa pèpè sójú ọ̀nà tọ́lọ́hun, Christian. Èyí tó súnmọ́ jù ni pé last 10 years ago Christian ló máa jẹ́, ó wá di mùsùlùmí. Mo wá ní irú tó ń sọ yìí, dárúkọ àáfà tó gbà sílámù látọwọ́ ẹ̀, bọ́yá àáfà yẹn òun ni òjì ó yí ọ pé tó ń ṣe yìí kò dáa ni, àbí ìwọ lọ fẹ́ ṣèfẹ́ nu. Ọ wá ní èmi fẹ́ drag àáfà rẹ, àbí èmi fẹ́ drag àáfà rẹ. Níbi ìgbà tó wà ń bọ̀rọ̀ lọ, ó wá ṣàlàyé wípé ẹni tó jẹ́ àáfà rẹ òun ní bàbá ọkọ rẹ Mufasiru Ondo State, ọ̀dàkọ̀lù yẹn. Tí Mufasiru yẹn bá aláwù rẹ wípé n tó ń ṣe yìí ẹ̀sìn faramọ́ nínú ẹ̀sìn Islam ló wà, á jẹ́ pé àwọn náà mọ kéwu olódo làwọn náà. Mufasiru yẹn o, bàbá ọkọ rẹ o, tí wọ́n bá lè mú ẹ̀rí wá wípé obìnrin ó lè jáde sórí Facebook kọ́ ọ máa ṣe wáàsí, kọ́ ọ máa ní ó fẹ́ máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórúkọ ẹ̀sìn. Tí Mufasiru yẹn tó bá jẹ́ pé àwọn náà bá authorize yẹ pé Islam ọ̀tá kò ajẹ́pọ̀ lódo ni wọ́n, wọn ò yẹ ní Mufasiru.
Àmọ́ mo mọ̀ pé wọn ò ní sọ bẹ́ẹ̀, àwọn kọ́ ni wọ́n gbélé yìí tó ń ṣe yìí rán o. Ó súnmọ́ kó jẹ́ pé wọ́n mọ̀ pé ọ̀lọ́rọ̀ gbọ́ ìfẹ́ ẹnu tó ń bá bọ̀, ó sì dá mi lójú pọ́lọ́run ọba ló ń wá àtẹ̀mí àti àní sórí ibù. Àánú Ọlọ́run ní fàwọ́ àti ẹlẹ̀. Mo bẹ́ lọ́wọ́ ọba fún ọ, ìmọ̀nà ìdáyà tẹ̀mí náà ń tọrọ, Ọlọ́run jó lé mi bá, Ọlọ́run jó lé wọ̀ náà bá, kájọ pàdé lálẹ́ Jánnà. Ó ti ṣe Kírísítẹ́nì rí, ó wá kúrò ní Kírísítẹ́nì, ó di mùsùlùmí. Ntòwú ọtọ̀ ń ṣe ìkankan lọ ń ṣe bọ̀kọ́ tó mọ̀ pé òun eléyìí ṣẹ̀sìn Ìsìláàmù lọ fẹ́ gbà kọjọ Kírísítẹ́nì, ọ̀kan lè ṣàdédé dìde kọ́ ọmọ ní bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe ro, bí ọgbọ́n orí tiẹ̀ ṣe rò, bí làákàyè tiẹ̀ ti rò pọ̀ yẹ kó rí. Ìsìláàmù ò rí bẹ́ẹ̀. Ìsìláàmù tiwa yìí díìnù ìlìmíyà ni, ẹ̀sìn kan ni tó nídìí mọ̀. Tó o bá wa mọ̀ kọjá nǹkan kan, oore kan, àǹfààní kan, òdodo kan, kíní kan lọ rí sìn pẹ̀lú ẹ̀ tó o fi gbà Islam. Tó o bá wá fẹ́ pe àwọn èèyàn sí Islam yẹn, má sọ kọjá ń tọ́ mọ̀. Tó o bá wá fẹ́ sọ, lọ wo Suratul Ahzab àyà 33, Kùránì sọfọ́tù tàfásìrì ni mo gbé dání yìí. Wá lọ sí àyà yìí, àyà 33. Ọlọ́fẹ́ ṣe Ìsìlámù àbí? Wákà kan bẹ táwa yìí gbọ́njú bá àwọn àgbàlagbà ó ní agbádá kágbádá ní mọ́sálásí, bínú ò bá konú kì í ṣẹ̀sìn, àgbẹ̀sìn máa gbòfin kì í ṣe ìjọ wa. Sọ́dọ̀ tó bá fẹ́ ṣe Islam, ọ gbọ́dọ̀ gba òfin ẹ̀. Má jẹ́ káwọn àfáà táwọn ọmọ bíi ẹ̀sìn derí kọ, tó jẹ́ pé àwọn náà yàtọ̀ sí kọ̀mẹ́díà o, àwọn àtàwọn Alhaji Wasiu Ayinde wọn yàtọ̀ síra wọn o. Má jẹ́ kí wọ́n dà ọ́ lóporú. Ọlọ́run bá ń koríire mímí àti ẹdẹ́lẹ̀ àti gbogbo wa náà. Tó bá fẹ́, Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitani rajim. Sọ ti sí Kùránì rẹ, ọ lè gúgú ẹ̀, torí pé láàárọ̀ yìí wọ́n ń tún ẹ ṣe. Ọ̀ ń pe Abubakar ní Abutọ́líbì, àwọn kan tó wá ń kọ́mẹ̀tì pé Abutọ́líbì ni ọwá ní Abutọ́yìb, Abutọ́yìb ọ̀mọ́ ọ pe Abutọ́líbì tì, ọ̀dẹ̀ ń challenge gbogbo olùmọ̀ súnà, oníkàwọn onísúnà jáde. Ìwọ ń wá ẹ̀rí tó sọ pé ọkùnrin ò lè lá pléètì ìyàwó ẹ̀. Mo wá wò wípé obìnrin yìí pín yìí débi pé irú ọ̀rọ̀ yìí ó sì ń jáde lẹ́nu ẹ̀, sẹ́lẹ̀ yìí ọ̀lọ́kan lé ni. Àwọn akọ́yẹ ká tún ọ sí. Tọkọ rẹ bá jẹ́ mùsùlùmí tó lálàáfíà, wàláyé ẹni náà ló yẹ kí wọ́n sì sí àlìjáná lára ẹ̀. Ló fi jọ́ jásí pé ẹ̀yin tẹ́ ẹ bá kú ní Christian, tẹ́ ẹ bá di mùsùlùmí, ẹni tẹ́ ẹ lè fẹ́, tẹ́ ẹ fi lè rí Ìsìlámù tó lálàáfíà sí, wàláyé onísúnà ni. Kìí ṣe mi o, ilé tèmi ti kún o, ọmọge lèmi nídìí báyìí o, lẹ́yìn láti lè fi kọ́fà ẹ̀ kó lè ra ó ti yé báyìí kí láti tẹ̀ bó lè. Kìí ṣe pé bóyá àbí nǹkan kan o, but mo fẹ́ rán ọkọ yín sí yín. Ṣé mùsùlùmí làwọn náà? Ṣé n tẹ́ ń ṣe yìí inú wọn sì dùn sí? Irú mùsùlùmí wo gan làwọn náà? Ọlọ́run oríire yín, oríire nípa ẹ jẹ́ mùsùlùmí, Ọlọ́run ní sọ yín dídàkudà. Àmọ́ ẹ má jẹ́ fìtínà fún mùsùlùmí. Tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ Yínká TNT, kì í ṣe ní Ìsìlámù lẹ́ ti ṣe. Kì í ṣe ní Ìsìlámù lẹ́ ti ṣe. Obìnrin tí ń jẹ́ Yínká TNT yẹn kò ní jẹ́ mùsùlùmí káyé ọgbà pẹ̀lú tí ń ṣeun. Àwọn ẹgbẹ́ rẹ̀ láàdẹ sí pé máa fún lésì, ẹ máa kóró dùn fún ẹ jí ó yẹ pé tí ń ṣe yìí Ìsìlámù tiwa kó fi ràn. Ájí amẹ́wàá láká wọn lè ti lọ Mẹ́kà, ẹ sọ bẹ́ẹ̀, ẹ ní dèrò ẹ̀yìn. Mo rọ̀ yín látòní lọ, ẹ lọ change. Mo notice pé ìgbéraga ó wà nú ẹ̀jẹ̀ yín. Ìgbéraga sì ni ẹ̀yin Yorùbá náà ní ìgbéraga ní panírun, ẹ ní kàparun gbẹ̀yìn àtìmí náà. Ẹ lọ sí Suratul Ahzab àyà 33, sọfàtù tàfásìrì yìí, màá ka bá àwọn àfáà yìí ìgbà tí wọ́n fẹ́ tú àyà yìí, báwọn náà ṣe tú. Ajá mẹ́wàá láká ọ̀rẹ́ ìpẹ́ wà lórí ẹwà lórí ẹwà live báyìí pẹ̀lú mi. Ntọ́nà wọn bá wí ni pé waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ọlọ́run ní waqarna, ẹ takú sílé ni o, waqarna fi buyutikunna, ilé ọkọ yín ni ẹ wà o, ẹ gbọ́dọ̀ jáde o. Wala tabarrajna, ẹ gbọ́dọ̀ jáde o, tabarrujal jahiliyyatil ula, níjáde aláìmọ̀kan tà kọ́kọ́ kẹ́ tó gba Islam. Tẹ́ ẹ bá ti gba Islam, ìṣesí yín gbọ́dọ̀ yàtọ̀. Ìjáde kẹkàn máa lọ. Àfáà wa àgbà yìí wá ní ìjáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa èyí.
Wọ́n wá ní ẹ samna buyutikunna, ẹ takú sílé yín, wala takhrijna li ghairi haja, ẹ gbọ́dọ̀ jáde láì jẹ́ kó ní nǹkan kan tó ṣe pàtàkì ní ó yá gbé yín jáde lé ọkọ yín. Pé obìnrin kan sọ pé òun jáde lọ, ẹ gbọ́dọ̀ jáde. Wa qarna fi buyutikunna. Àṣì Ọlọ́run ni pé gbogbo obìnrin tóbìnrin bá ti jẹ́ mùsùlùmí tó wà nílé ọkọ, ò gbọ́dọ̀ jáde mọ́, ilé ọkọ rẹ ló gbọ́dọ̀ máa wà. Àwọn ní wàlá tafa'alina kama tafa'alu al-ghafilat, ń táwọn aláìmọ̀kan, àwọn afọ́fúngbẹ́mu, àwọn tí wọ́n máa ń ṣe alimutasakihat, àwọn tó jẹ́ pé fìtùrù kọ́tìlẹ̀ gẹ́rẹ́ dọ̀rúra, àwọn táwọn òkùnlá, wọ́n lè máa jẹ chingọ́ọ̀mù rìn, wọ́n lè túró pẹ̀ẹ́, wọ́n lè máa rojọ́ ọkùnrin ọlọ́kùnrin tí bá ń lọ, aláàjì à ń kí yín ẹ̀sìn fèsì, kí ló dé? Sáyìn Ọlọ́run ní ẹ má ṣe bẹ́ẹ̀. Ìjáde lásán nìyẹn o. Alájà mẹ́wàá láká ìjáde, èwo ló wá burú jù? Tẹ́ bá jó níwàásí kí ẹlẹ́mọ̀ dìlífà lecture láàrin àwọn ọkùnrin tí tẹ̀láàtì ọmọ wáyé, ọkùnrin yóò jòkó wájú yín. Tẹ́ ẹ bá ń ṣe wáàsí yẹn, tọkùnrin bá ń kó yín jẹ pẹ̀lú gbọ́rọ̀ yín kalẹ̀ pẹ̀lú ẹwà, ó ṣẹ̀ṣẹ̀ kẹ́ ẹ máa fura pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Àìmọye ọkùnrin lè tàtà rẹ̀ kílẹ̀. Tẹ́ ẹ bá dúró báyìí, tọkùnrin bá wà wájú yín, tẹ́ ẹ bá wá ń ṣe wáàsí, tẹ́ ẹ bá ń ṣe wáàsí, tọkùnrin bá ń rí àti bá kàn pé ọ̀dà ìpele ìdí fẹ́ máa kó mi jẹ, ẹ lè ti mọ̀ pé ẹ̀yin èèyàn, èmi kàn ń ṣe wáàsí ni o. But tẹ́ ẹ bá wá bọ́ sórí Facebook, tẹ́ ẹ̀ tí ẹ̀ mọye èèyàn tó ń wò yín, tẹ́ ẹ̀ mọye èèyàn tó tilẹ̀kùn mọ́rí táwọn ìyàwó rẹ̀ ń bẹ ń pálọ̀ tó ń wà nù yàrá pé ah, mẹ́wàá lákàkà, I love you more, tọ́jà pé yín tẹ́ ẹ̀ ń sọ gangan kọ́ ló ń gbọ́ mọ́, action yín àti sọ̀rọ̀ yín àtẹwà yín ló ń kó jẹ. Ṣe fitinà orí Facebook yẹn, ǹjẹ́ kò ju ti kẹ́ẹ̀ka jáde lásán gan lọ? Mi mọ̀ bóyá Yorùbá tí mo mi mọ̀ Yorùbá tí mo lè fi gbé kalẹ̀ lápèjúwe. Ọlọ́run ní wà kọ́rìnà fi buyutikunna, Ọlọ́run ní ẹ takú sílé, ẹ má jáde. Ẹ̀yin obìnrin ò wà látàbàrọ́jìnà tàbárò jàjà ìléyàtìlẹ̀ òòlà, ẹ má jáde bíi ìjáde aláìmọ̀kan nígbà tẹ́ wà ní káfìrí, nígbà tẹ́ ń jẹ́ Christian kẹ́ tó di mùsùlùmí. Ẹ má wàá rí Facebook gẹ́gẹ́ bí opportunity pé Facebook ni mo lè bá àwọn èèyàn sọ̀rọ̀ láti keep page yín busy. Kò ní jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn wa ni ó yà jẹ́, àyàfi tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀. Fídíò yín tí mo kọ́kọ́ bá pàdé lánàá, òun ni fídíò bí tẹ́ ti sọ wípé ẹ challenge gbogbo àwọn àfáà súnà kí wọ́n fún yín lẹ́rìí pé ọkùnrin ò lè lápléètì ìyàwó ẹ̀. Bí mo ṣe lè pùtì ẹ̀ tẹ̀fi lè gbọ́ mi yé nìyẹn o. Ẹ wá fi rìnlẹ̀ ńbẹ̀ pé ẹ̀yin alábòsí yìí, ẹ̀yin ta ló dé, ta ló mọ tẹ́yìn náà ṣe ń kọ̀rọ̀ yàrá? Kí ni tiyín pẹ̀lú kọ̀rọ̀ yàrá wa, kọ̀rọ̀ yàrá everybody? Àwa náà mọ̀ pẹ́yìn náà nírú eléyìí nínú ẹ̀mí, bí kì í bá jẹ́ pé gbà tẹ́ jáde tẹ́ ń sọ tẹ́ ń sọ, oríire yóò máa jóríire fún wa, inú wa máa dùn pé ẹ ti ṣe kírísítẹ́nì rí tẹ́lẹ̀, ẹ wá gba Islam. Ah, masha Allah, Ọlọ́run dákun, àtàwọn àti yín, Ọlọ́run jóríire náà bá yín kalẹ̀. Àmọ́ yìí tẹ́ ẹ wá ń ṣe yìí ní wá ń jẹ́ bànújẹ́ fún wa pé kílẹ̀ ni yìí wá ń ṣe nínú Islam? Ṣé Ọlọ́run lẹ́fẹ́ sìn? Ṣé Ọlọ́run ló sọ pé wà kọ́rìnà fi buyutikunna? Àwọn tẹ́mi bá di tán bá síríọ̀sì láyé, tán bá jẹ́ mùsùlùmí, tán bá di kírísítẹ́nì, tí wọ́n ní máa ń le jù níbi kírísítẹ́nìtì yẹn, àwọn náà máa gbégbá orókè. Ẹni tó bá wá jẹ́ Christian tó náà bá di mùsùlùmí, àwọn tẹ́mi máa rí jù ní wípé wọ́n máa serious pẹ̀lú Islam yẹn ju mùsùlùmí tán bá ń bẹ̀ lọ. Wá ìtẹ́yìn ò serious ju àwọn tẹ́ bá ń bẹ̀ lọ. Ìtàfin mọ̀ pé serious ni pé kẹ́ ẹ wá sórí Facebook, kẹ́ ẹ máa ní ẹ̀ tó wá sọ láàárọ̀ yìí, ẹ̀ tẹ́ sọ wáyé sí bẹ́ẹ̀ ni kéèyàn ti ṣe Christian tẹ́lẹ̀, kéèyàn wá lóun di mùsùlùmí. Sẹ́mi ẹ̀mí lẹ́ di mùsùlùmí fún ni? Àlìjánnà lẹ́ ń wá, lèmi náà ń wá. Àlìjánnà tẹ́ ń wá lèmi náà ń wá. Ẹ má kọ́kọ́ máa rí iná pé ó yẹ kí wọ́n kánú máa admire yín, káti ẹ̀ máa rí yín, kí wọ́n gbé yín lárugẹ, kí wọ́n ẹ̀ ń sọ pé àwọn ọmọ mẹ́tọ̀dù tí yẹn fi ṣe dá wà, àwa ń lé àwọn èèyàn kó nú ẹ̀sìn ni. Sẹ́rù ìsìlámù tẹ́yìn ṣe yìí lẹ́fẹ́ kéré ọ̀pọ̀ nú ẹ̀? Wàláì, tó bá jẹ́ pé àgbọ́yé tẹ́ gbọ́ yìí ni, ọlọ́mọdé yín ó kún wa nú ìsìlámù mọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ní rẹ́dì pẹ̀fẹ́ change, kẹ́lẹ́ bá mọ̀ yí pé mo mọ tí ń sọ o pé ẹ rí mi, ká máa pọ̀ sí, ká máa ẹ fẹ́ ká máa pọ̀ sí, Ẹ fẹ́ lé mi kúrò ẹ̀sìn yìí bí bá jẹ́ pé kínní. Tẹ́ ẹ bá ṣe Islam, waqarna fi buyutikunna, ẹ takú sílé, ẹ nílò opportunity pẹ̀ kàn sí péèjì pẹ̀ kàn lè ṣe tó wù yín, ẹ lè dá sọ́rọ̀ ẹ̀sìn. Kẹ́mi ó wá jáde kí n máa fún yín lẹ́sìn pé a lè lá abẹ́ obìnrin tó bá ti mọ̀ pé ọ̀ ní kó àìsàn. Kò síbi tí Islam, Alukurani ó sọ pé a lè ṣe, Alukurani, àdìsí anabi sallallahu alaihi wasallam ó sọ pé a lè ṣe. Àmọ́ ìyàwó Aisha sọ pé anabi sallallahu alaihi wasallam ò rí ojú ara òun rí báyìí, ojú ara òun, abẹ́ òun, anabi sallallahu alaihi wasallam ò fojú kan rí báyìí, sallallahu alayhi wa sallam. Allah, alájà mẹ́wàá láká, ìyàwó Aisha ni anabi sallallahu alaihi wasallam ò rí ojú ara òun rí. But ẹ̀yin gbọ́ síbi pé wáyé tí ẹ fi ní ọkùnrin ò lè lá abẹ́ obìnrin, wípé kò sẹ́ẹ̀rí kan tó sọ pé ẹnìkan ò lè ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ̀ kọ́kọ́ ń sọ ọ̀nà gẹ́gẹ́ bí obìnrin. Ṣé ẹ láwọn tá lójú tì lẹ́gbẹ̀ẹ́ ni pé láti má sọ̀sọ̀ kú sọ mọ́ wọn èyí sẹ̀sẹ̀ kọ́yàn nìyẹn. Sẹ́ni gbogbo àwọn sẹ́ burúkú yìí, wọn èyí kọ́yàn, kò nídìí kẹsẹ̀ mọ́ ẹ̀ láti àwọn èèyàn lórí ẹ̀ pé ẹ lè la, ẹ lè la. Kálukú mọ̀ aláìlójú tí èèyàn ní máa ń ṣerú tọ́pìkì báyìí, àdàdà obìnrin. Ah, oh God, mashallah, ẹ̀yin obìnrin tẹ́ wà ní ọkọ, wàhálà tí mo bá mọ nọ́mbà ọkọ yín tó bá wọn kan comment, wọn lọ yẹ kí n wá nọ́mbà yín kí n pè yín ni. Ṣèbí ńgbà tẹ́ ń ṣe live program lọ́wọ́ láàárọ̀ yìí ni mo ní ẹ drop nọ́mbà yín, ẹ jẹ́ kí n pè yín káwọn èèyàn tiẹ̀ kí n nákọ́sà yín káwọn èèyàn gbọ́. Àwọn kan tó wá ń comment pé ẹ má ọkùnrin, ẹ má da ọkùnrin yẹn lóhùn o, ẹ má da lóhùn, ẹ má. Ẹ̀yin náà wá lóòrò pé àwọn tí ń comment yẹn, oríire la fẹ́ fún yín. Tẹ́ ẹ bá rẹ́ẹ̀rí kan wípé ẹ lè pọ́n pléètì lá, èyí tẹ́ẹ̀rí wà fún náà ni pé ẹ má gba ẹ̀yìn wọlé, ẹ má gbàbẹ̀ wọlé, ojú ilé náà ni ẹ gbà wọlé. Àmọ́ gbogbo eré lèyàn lè bá yẹn ṣe, ẹ nídìí kẹ́ máa kọ́ yẹn ní gbogbo àwọn ṣẹ́ bú yìí. Èyí tó jáde tí pẹ̀lẹ́ ní Yínká, èyí tí máa ń ṣàlàyé yín, no money no kìnnì kan, no money no kìnnì kan, ẹ̀yìn ọ̀ kó òun tó jáde, àwọn èèyàn mọ bíbèjì ta lọ́kọ́ wọn? Àwọn èèyàn máa ṣe, wọn máa ṣe mi mọ ọlọ́mọ má bàa ṣe rí wa jẹ́. Àwọn èèyàn láì jẹ́ pé ẹsẹ̀ láì tí àwọn èèyàn pé ẹsẹ̀ ṣẹ̀ṣẹ̀ dánilẹ́kọ̀ọ́ lórí lẹ́yìn pé má gbà bí ìwọlé, má wọlé nígbà tí bá ṣe nǹkan oṣù. Àmọ́ pé èèyàn lè la ọ̀ lè la ìyìn tàbá ti rí ọlá lẹ́nu yín, la hawla wala quwwata illa billah. Ṣé ńjọ́ tẹ́ fẹ́ gbà sílámù yẹn, ṣé ntọ́ wá sí yín lọ́pọlọ ní pé àlẹ́ ni tó máa entertain wa, pé kẹ́ ẹ wá bẹ́ẹ̀ kẹ́ máa entertain wa? Ṣé alájà, àwọn ò ní dákẹ́ fún yín. Ẹ máa bú mi. Iṣẹ́ tẹ́ gbé dání, gbogbo àwọn obìnrin tí wọ́n ń ṣe irú tẹ́yìn ń ṣe yìí lágbàáyé, ẹni kì í ṣe ẹ̀yin nìkan. Àwọn obìnrin náà ń bẹ táwọn náà ń lẹ́tọ́ àwọn èèyàn, táwọn táwọn ẹ láwọn tí èsì Nàìjíríà, táwọn náà jẹ́ pé òyìnbó ni wọ́n, ẹni wọ́n máa comment mashallah. Onísùnà torí ẹ pé wọlé yóò rí tóbi nìkan mọ̀ sí wáàsí, tánìkan máa comment pé mashallah, èyí ó ti mọ̀ pé bọ́kọ ti rí lélò náà rí ni. Mo rọ̀ yín torí nkamìlà nkamìlà ń dùn mí, wàláhì ilẹ̀ azim, ń dùn mí wípé à ẹlẹ́gbà ẹgbà Islam. Èyí tó kù ní pé gbogbo ń tẹ́ ti fi gbèsè ayé ń ṣe tẹ́lẹ̀ tẹ́ ti jó ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ wá fi ara ṣe Islam tó lálàáfíà, Islam yìí tó lálàáfíà, pé wọn mọ̀ fẹ́ lọ lè bọ́lọ̀ dáadáa. Ẹ má kún àwọn oníbídíà lọ́wọ́, ẹ má bá wọn sọ sí i. Sẹ́ẹ̀rí onísúnà òun làwọn ajẹ́rìí Jèhófà lápèjúwe. Ẹ má pe WhatsApp number mi torí Allah. Ẹni tó bá fẹ́ pè mí, direct call mi ni ẹ pè torí Allah. Ẹ má pe WhatsApp call mi for now. Wàkọ́rìnà fi buyutikunna. Ẹ jẹ́ n kọ́ ti. Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi yé, bóyá mo ti kó lọ́nà láì mi mọ̀. Wàkọ́rìnà fi buyutikunna. Ọlọ́run ní tẹ́ bá ẹ̀yin obìnrin, ẹ takú sílé yín ni, ilé ni ẹ wà, ẹ má jáde, ẹ má jáde. Wàlá tabarrajina tabarruja jahiliyatil ula.
Ẹ má dàbí àwọn aláìmọ̀kan tàtẹ̀yìnwá. Ọlọ́run wá ní wa akimna sọláàtà, ẹ máa kírun. Alájà mẹ́wàá láká. Èyí tó dá mi lójú ni pé tó bá bí yín léèrè, ẹ ti ka ìtàn ìyá wa Aisha níwọ̀nba. Ìyá wa Aisha àtẹ̀yìn, ta ló ní mímọ́ jù? Ẹ̀yin náà sọ pé ìyá wa Aisha ni. Ǹjẹ́ ìyá wa Aisha gbégbá wá sí síta? Ǹjẹ́ ìyá wa Aisha fi Madina lẹ̀ kó wá lọ Taif àbí kó lọ Yaman kó òun fẹ́ lọ lè ṣe wá sí fún wọn bẹ́ẹ̀? Ìmọ̀ tí ìyàwó Aisha ní, táwọn sọ̀hábà bá, torí pé wọ́n jẹ́ ìyàwó sáà Nabi sallallahu alaihi wasallam, táwọn sọ̀hábà bá fẹ́ lọ lè béèrè fatiwa lọ́dọ̀ ìyàwó Aisha, wọn ò tún ní rí ojú ẹ̀ láti ẹ̀yìn láti wọ́n bígbà téèyàn máa fẹ́ǹsì, wọ́n máa béèrè ọ̀rọ̀, ìyàwó Aisha ó sì máa fún wọn lésì lábẹ́ gàgá, lẹ́yìn gàgá. Kì í jẹ́ pé yóò wá jáde báyìí wọ́n máa rí ojú ẹ̀, torí pé sẹ́ni bẹ́ẹ̀ sẹ́ni demonstration tẹ́ ń demonstrate yẹn lásán gan, àwọn kan ìtẹ́ ń wí gangan kọ́, wọ́n ti kọ́kọ́ kó yín jẹ pẹ̀lú masha Allah tabarakallah sanul khalikin. Bẹ́ẹ̀ ṣe ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin náà tọ́lẹ̀, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ pé ó dàbí pé ẹrẹ wà, ó dàbí pé kíní yẹn wá ń tì yín, ọkọ yín ló ní, ẹ má polo ẹ̀ sí wa rárá, ẹ kíìpù ẹ̀ fọkọ yín. Wà kọ́rin náà fi buyutikunna. Ìyá wa Aisha nìyẹn o. Ẹ wá wọ àdìsí tó wà tí anabi sallallahu alaihi wasallam sọ pé la tamna'u nisa'akum al-masajid, ẹ má kọ̀ fáwọn ìyàwó yín kí wọ́n lọ mọ́sálásí lọ lè kírun o. Wa buyutuhunna khairun lahunna, àmọ́ kí wọ́n kírun nínú ilé ọkọ wọn ó lóore fún wọn ju kí wọ́n lọ mọ́sálásí lọ. Alájà wa mẹ́wàá láká, Ànábì sallallahu alaihi wasallam tó sọ pé kọ́ obìnrin ó kírun nínú ilé ọkọ rẹ̀ ó lóore ju kó lọ mọ́sálásí lọ. Kóbìnrin ó kírun nínú yàrá ọkọ rẹ̀ ó lóore fún ju kó kírun ní pálọ̀ lọ. Kóbìnrin ó kírun ní pálọ̀ ó lóore ju kó kí ní fàdáńdà lọ. Kó kírun ní fàdáńdà ilé ọkọ rẹ̀ ó lóore fún ju kó lọ mọ́sálásí lọ. Kó kírun ní mọ́sálásí àdúgbò rẹ̀ ó lóore fún ju kó lọ mọ́sálásí jìnnà lọ. Sallallahu alayhi wa sallam. Ànábì náà wà ní gbéra rẹ sórí Facebook, máa ẹ ń polú ọjà ní mọ̀rọ̀ yín, mọ̀rọ̀ yín, ẹ dákun, ọjà tí ó gbé mi àti yín dálé jánà ní kọ́lọ̀ ń jájọ wọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣe wá sí àwọn obìnrin ẹgbẹ́ yín lẹ́ẹ̀kọ́ jọ, ẹ máa dá wọn lẹ́kọ̀ọ́, ẹ máa dá wọn lẹ́kọ̀ọ́, ẹ máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn. Àwọn ọmọ yín ẹ fún wọn tẹ́lẹ̀ bí yàtọ̀ lálàáfíà, ẹ jẹ́ wọn mọ̀ pọ̀ kan lọ́lọ́run. Bàbá wa Mufasiru tẹ́ náà wọn ni bàbá ọkọ yín, ẹ lọ lè bá wọn. Bàbá ò gbọ́dọ̀ sọ fún yín pé n tẹ́ ń ṣe Ìsìlámù faramọ́. Alájà wa mẹ́wàá la ka sẹ́ẹ̀rí tẹ́ bá fẹ́ ṣe Islam, àwọn onírúurú pọ̀, torí pé àwọn obìnrin kan ẹ̀ ń fi alájà wa ìyá dáadáa, Ọlọ́run bá wa àtàwọn náà kọ́lọ́run ṣàlékún dáyà fún wa, Ọlọ́run àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Alájà ìyá Àbàdàn yìí ti jẹ́ alájà Kaula náà, ẹ̀ ń sọ pé sàlájà Kaula ọmọ ṣe wá sí sẹ́ẹ̀ tákò náà, ẹ̀yìn ẹlẹ́yìn ọmọ sọ́lá lára sálà ń wí. Ẹ mọ àwọn yẹn ò ṣe é wò láwò kọ́ ṣe o. Alájà ní táwọn náà ń ṣe wàláyé Ìsìláàmù takò. Sẹ́ni wọ́n wá lè nímọ̀ jù yín lọ, ẹ lè máa lérò pé wọ́n lè sọ lárúbáwá jù yín lọ. Ìbẹ̀rù Ọlọ́run, ìtẹ̀lófin Ọlọ́run tí yín ó lè ju tiwọn lọ. Ìmọ̀ kọ́ lọ́lọ́run fi ń ṣe. Ṣebí ẹ̀ máa kéwú, Kírísítẹ́nì lẹ́lẹ́ ń jẹ́ tẹ́lẹ̀. Ẹ wá nígbà ó dà pé bẹ́ẹ̀ ṣe wí, ẹ wá nígbà tẹ́ ń jẹ́ kírísítẹ́nì yẹn, àáfàá kan wá ń sọ fún ọkọ yín wípé kẹ́ ẹ fọ kẹ́ ẹ sàlò bẹ́ẹ̀ ti di Islam. Tíra wo lẹ ti kà á tẹ́ fi mọ̀ yí pé kọ̀ lọ bẹ́ẹ̀ pé ẹ láàfáà kan ní kẹ́ ẹ sàlùwàlá wa ká wá fomi yẹn fọ̀ hàn tú fọmọ yín tó fẹ́ travel. Ẹ wá ní ha kí ni yóò lọ náà? Ẹ wo fitra tí wọ́n bímọ yín, kì í ṣe pé ìmọ̀ kankan lẹ fi jọ tẹ́yìn náà fi mọ̀ pé eléyìí ọ̀dà. Tó bá jẹ́ pé àwọn lẹ́bọ̀ wá rí tẹ́ fẹ́ fi ṣe kúdíwà yìí pé ìgbà táwọn náà ti lè sọ̀rọ̀ àtàpàkò tá ti lè sọ kíní kan, Ọlọ́run àtànábì kò fi rán wọn o. Wàláì àtàwọn alájà káwọlà náà Ọlọ́run kọ́ ìdáyà làwọn náà jọ ń tọrọ. Ẹ má wò wọ́n ní ẹni tẹ́ ẹ lé wọ́n ẹ ṣe ẹni tẹ́ ẹ lé mú mẹ́sìn lọ́dọ̀ wọn o. Irú wọn bẹ́ẹ̀ à ń kó wọn kì í ṣe ẹni tẹ́ ẹ lé gbà mẹ́sìn Ìsìláàmù yìí. Èèyàn tí ń ṣe wá sí tọkùnrin jáná sí fún. Alájà wa ìyá ń káwọlà, Ọlọ́run fásitì àti ẹ̀ lábọ̀ rí àtàwọn àti ilẹ̀ ọlọ́àjọ kan sọ̀rọ̀ ẹ̀ ní dẹni ẹ̀sìn gbẹ̀yìn ayé, ìdùnnú yóò sì ní dìbànújẹ́. Iyì ayé tẹ̀yàn máa wá tí máa fi ṣe é kàbínú Ọlọ́run, Ọlọ́run níjà wá yín, Ọlọ́run níjà bá pàdé. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run.
Eré gele kọ́ kóbìnrin máa ṣe wá sí, kọkùnrin sì máa jáná sí fún. Ẹ̀yin àti ìyá Alájà Kaola, ẹjọ́ ṣe ní course lórí ọ̀rọ̀ wádàtúlẹ̀ àdìyàn sẹ́wọ̀n pé ẹ̀yin ti gbọ́ yé pé kírísítẹ́nì wọn kì í sọ̀nà ń dàdúmọ́ Alájà Kaola lọ. Ẹ rí i pé ìròrí wádàtúlẹ̀ àdìyàn náà máa fi sọ̀rọ̀ pé náfíhàn àtàkì àfa àlẹ́gbà kọ́lọ́mbà ń sàlékún orí àfa àlẹ́gbà, ọlọ́mọdé àfa náà, ọlọ́mọdé àpàdà síbú, ọlọ́mọdé òde bá àfa àlẹ́gbà tàwa náà. Àfa àlẹ́gbà fi ń rinlẹ̀ wípé ẹni tó bá kú lórí pé kì í ṣe mùsùlùmí, àwọn Alájà Kaola sì ń sympathize pẹ̀lú káfìrí, ẹni tó jẹ́ ẹni tó ṣe rí dà mùsùlùmí ni tẹ́lẹ̀ wá di káfìrí. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ máa wá iye ayé lọ, ẹ máa wá lọ, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run, àjọ pàdé ẹ̀. Mi mọ tẹ́ fẹ́, mi mọ. Alájà mẹ́wàá lákà, mẹ́wàá lákà àbí? I'm sorry for as I put it, mi mọ bí mo ṣe lè wí. Alájà mẹ́wàá lákà, mi mọ borúkọ yìí kan, borúkọ Yorùbá ni kò yé mi sí. Ẹ má follow wọn sẹ́rí gbogbo wọn yẹn. Àwọn kan comment má lè sìn sí fọlọ́n sọ Sheikh Imran Eleha ni ọmọ gbọ́. Ọlọ́run bá ń sàlékún oore Sheikh Imran Eleha, jẹ́ wọn tán lórí dáadáa àtàwa náà. Sáwọn lè sọ ntẹ́yìn sọ yìí. Níjọ́ tí wọ́n bí àwọn léèrè pé sèyàn lè la pléètì, àwọn mú fatiwa wá ni pé kò sí tó burú ń bẹ̀. Gẹ́gẹ́ bí olùmọ̀ wọn kì í àmánátò ìlímíyà nìyẹn pé ntọ́lọ́wọ́n ọba àtàlẹ́ sàlá sàlá àwọn ọmọ náà rẹ̀ kò ní ká má la pléètì. Ṣé ẹ ti mọ pléètì tí mò ń sọ? Kí ló dé? Ìdí òní ìdíkẹ́ ẹ̀sẹ̀ máa kọ́ yẹn. Sheikh Imran Eleha wa gbé wa tábà ní àlè la àwọn àfọ̀sùn náà ní ó tún jáde fún ọ gbọ́dọ̀ ṣàlàyé. Sheikh Imran Eleha wà jàǹbá mímọ̀, wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn wáyé pé ó dàbí páwọn ni, bí mi bá gbàgbé, ó dàbí páwọn ni wọ́n ní wọ́n mú fatiwa yẹn wá, ó dà bẹ́ẹ̀. Àìjàmbá mímọ̀ ni àbáwọn ṣe sọ, wọn ò wá sọ pé nǹkan kan ní tó jẹ́ pé ibi títọ̀ ti ń jáde, ẹ wo nǹkan aburú tí ń tibẹ̀ jáde kéèyàn sì gbẹ́nu sí, bọ́ bá mọ̀ pọ̀ lè máa ṣe máa ṣe lọ. Tí Sheikh Imran Eleha bá wá sọ, àáfà ọkùnrin làwọn onímọ̀ ni wọ́n mọ kéwú dáadáa. Ọ̀rọ̀ àlìfàṣà yìí sọ yẹ ẹ̀yìn kátẹ̀ má ti sọ̀rọ̀ sílámù gan nílẹ̀ Yorùbá, kéèyàn kàn jáde gan ni a lè la àbí kí n dárúkọ kí ní òun lóde Yorùbá kẹ́lẹ́ bá a máa ti ń wí ni ẹ lè la, ẹ lè má kàn la, ọmọlúwàbí ni máa tẹnu ẹ̀ jáde. Sẹ́ni bẹ́ẹ̀ sẹ́ ń dákọ̀ pléètì yẹn, àwọn èèyàn máa fíw bí tọ̀dọ̀ yín náà ti ó mo wà nínú àwọn ẹ̀jẹ̀ ọlọ́mọ bá sẹ́ mi jẹ́, kí ló dé? Ẹ wọ́n ṣe bí àtọ́ pé àmọ́ tẹ́ ń gbé àmọ́ tá fẹ́ mọ ọ̀rọ̀ yín o. Tọ́ ẹ pé Sheikh Imran Eleha náà lẹ́ bá ń gbọ́, ẹ máa gbọ́ wọn. Wọ́n lóore ju àwọn alájà Kaola nǹkan kan kíní kan tẹ́ ẹ sọ pé àwọn olùmọ̀ ẹ̀sìn. Ẹnìkan ní Sheikh Imran Eleha àti ọ̀dàkọ̀ àfa kan náà, Sheikh Abdulateef, Ọlọ́run bá ń sàlékún dáadáa wọn. Sheikh Abdulateef, Sheikh Abdulateef ọ̀nàrẹ́bù yẹpẹ̀, Ọlọ́run dákun jẹ́ kí àtàwọn Ọlọ́run dákun jájọ pàdé lálẹ́ Janna Firdaus, Ọlọ́run dákun mú wa dó lórí dáadáa, já lè ṣe súnà nàbí sàlám sàlám dojú àmì. Wọn láwọn ní kẹ́ ẹ máa gbọ́ sáwọn gangan ẹni kí Sheikh Abdulateef yóò ṣe fatiwa yìí pé sí Islam authorize kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa ṣe wá sí, kẹ́ ẹ máa display báwọn. Sáré gbogbo àwọn yòókù, àwọn tẹ́yìn ń rò pé àwọn jẹ́ mùsùlùmí pé orí yín péjọ pọ̀lọpọ̀ wọn lọ. Ẹ má fi lárúbáwá yẹn wò ó. Àdéhùn Ọlọ́run ni pé wàkímùnà sọ̀láàtà, ẹ máa kírun, ẹ máa kírun. Irun tọ́lọ́run wá wí yìí, ẹ máa wo ọ̀rọ̀ Ọlọ́run o. Wàkímùnà sọ̀láàtà. Ntọ́lọ́run bá wí láàrin yẹn ni wípé ẹ máa kírun. Tẹ́ ẹ bá wá ń kírun, mo fẹ́ wo tafsiri tí bí àfàwà yìí ṣe tún mú wá ni wàkọ́rìnà fi buyutikunna, ẹ takú sílé. Wọ́n wá débi wàkímùnà sọ̀láàtà, ẹ máa wá kírun, masha Allah. Ẹ afsọ ala iqamati sọ̀láàt, ẹ máa kírun yín, wà ìta ìsàkàt. Kọ́lá Ibnu Kasir, Ibnu Kasir wá ní nahunna awalan ani shiriki suma amara unna bil khairi min iqamati sọ̀láàtì wa iya ibadatullahi wahadan. Ọlọ́run kọ́kọ́ kọ̀ndẹ́mu, ó fi ń tọ́ jẹ́ ẹ̀sìn, ó fi rinlẹ̀, mashallah. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá pa obìnrin láṣẹ, torí pé ntọ́lọ́run bá wí ni pé wà kímùnà sọ̀láta wà àtìnà sàkáàtà. Wà kímùnà sọ̀láta, ẹ máa kírun, wà àtìnà sàkáàtà, ẹ máa wá yọ sàká.
Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run ọba pa wọ́n láṣẹ wà ìta ìsàkàt wà íyá àlẹ́ ìsánú ilá makhalukin. Ọlọ́run ní kí wọ́n kọ́kọ́ máa fún ká máa mú òfin ṣẹ wà kímnà sọ̀láàtà, ẹ̀yin náà ẹ̀ máa kírun o. Ẹ̀sìn ọkọ ògbé tìyàwó o, tìyàwó ògbé tọkọ o. Ń bẹnu ọkọ tí ó wọná, tìyàwó wà lè jánà, ń bẹnu ìyàwó tí ó wà lè jánà, tọkọ wọná. Ọlọ́run dákun má ṣe wá lọ́mọ náà, àtẹ̀yìn àtàwa náà, alájà mẹ́wàá lákà. Ọlọ́run wa kímnà sọ̀láàtà, ẹ máa kírun, wà tíìnà sàkáàtà, ẹ máa wá yọ sàká. Ibn Kasiri wa ní nàhúnà awalan àní sharri summa amara unna bil khair. Ọlọ́run kọ́kọ́ pa wọ́n láṣẹ, ọkọ̀ fún wọn kí wọ́n kúrò níbi aburú, ó wá pa wọ́n láṣẹ kí wọ́n ó torí pé wàkọ́rìnà fi buyuti kúnà lọ́kọ́kọ́ wí wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ọlọ́run ní ẹ má jáde ní jáde tàkọ́kọ́. Ṣé ẹ rí ìgbà tẹ́ ti di mùsùlùmí yín tẹ́ ẹ lè ṣe nínú Christianity, ẹ lè ṣe nísìn, ẹ lè ṣe, ẹ lè ṣe. Ẹ máa wọ àwọn alájà kaula, wọ́n wá mú wá bígbà tí ẹ̀yin olùmọ̀ wa, ẹ̀yin àfa wa lẹ́gbàá dá yìí ni wọ́n ń gbé àfa lẹ́gbàá mọ́ra ni o. Ẹ fẹ́ sọ̀sọ́kùsọ, ẹ wá level ground, ẹ fẹ́ ìsọkúsọ lẹ fẹ́ sọ, ẹ wá kọ́kọ́ level ground. Olùmọ̀ nìyín dá ìlà pè yín, but àwọn tó jẹ pé ná ìyà dáwà kíní kà mọ́ ni à ìsọkúsọ lẹ fẹ́ sọ. Èèyàn ti ń jẹ́ mùsùlùmí, ọwọ́ adìkiri, ọwọ́ adìkiri yó olóhùn sí ìsìlámù mọ́, ọwọ́ akú rídà ló ṣeun. Sẹ́rí eré ibú tiẹ̀ ọkọ̀ jẹ́ ẹni tí ò ṣe ìsìlámù rí. Sẹ́rẹ́ ní tó bá ti ṣe ìsìlámù rí tó wá lòun ò ṣe mọ́, ọwọ́ agbé yín mọ́ra, ìwà ń kọrin àwọn mùsùlùmí yọmọ kéwù mi lábàádì ìwíkúwí láti lè fi strategy, láti lè fi pè yín. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọmọbìnrin yẹn sọdún lórí ibú wa. Kódà bí mo ṣe kọ́ lórí platform yìí pé kí ni tẹ̀yin mùsùlùmí pẹ̀lú ọmọbìnrin yìí, àìmọye àwọn mùsùlùmí tí wọ́n ègé sí mi, tí wọ́n ń bú mi, wọ́n ní sẹ́mi tí ń bẹ lọ́rùn rẹ̀ náà kí ń bẹ lọ́rùn tiẹ̀, ta ni ò ní kú? Aṣòjòjò pé à Allah ee wá ìtọ́mọ yìí ọ̀dàgbà kẹ́mi rẹ̀ ogun kó tún ìsìláàmù gba bó ti béèrè ibú kú yìí ní ọmọ dá ìbànújẹ́ tiwa nu. Sẹ́ni bó ṣe kú kìí ṣe pé ìjòsòjò pé bí kú bá yá lónìí kọ́ lọ́ọ́ máa mú mi lọ, tọ́lọ̀ ń bá ní lónìí lónìí ní ikú kọ́lọ̀ sáà ṣe wà lìjánà. Sẹ́ni ẹ̀yin yòròyòrò ayé lọ́jọ́ ẹ̀yin lógún lẹ́ fi rí pé mùsùlùmí ọmọ yẹn, àwọn àfà, àwọn alájà táwọn wá ń pàṣáìsì pẹ̀lú ẹ̀, pẹ̀lú gbogbo ntọ́mọbìnrin yìí padà sọ̀rọ̀ ẹ̀dà. Ikú rẹ̀ ọba má dariwo láàrin àwa mùsùlùmí, bí kì í jẹ́ wípé ìgbà tó wá kú tán táwọn mùsùlùmí wá tún ń ṣàdúà fún wọ́n tún wá ń sí àpítsọ̀ rẹ̀ lórí pílátífọ́ọ̀mù wọn, wọ́n wá ń kọ right up, inna lillahi wa inna ilayhi raji'un, inna lillahi fún mùsùlùmí káfìrí. Ẹ máa wá ṣe báwọn, á wà á dákẹ́. Tálùsùn náà bá sọ̀rọ̀, táfà lẹ́gbẹ̀ẹ́ ọba sọ̀rọ̀, ta lè yan yín tó jó ń súnfí tí ń ṣe rọ́dù fún yín pẹ̀lú ntẹ́ ṣe pé ntẹ́ ṣe yí ọ̀dà kálá aró ní súnfí kan tọ́jára yín tó náà bá ṣe rọ́dù ní fáwọn alájà káwọ́là ń kó àti irú wọn bẹ́ẹ̀. Alùsùn náà máa bá sẹ́mi lọ ni, but ẹ ní ṣe rọ́dù, ẹ ní ṣe nǹkan nǹkan lè mú nǹkan sí nínú ẹ̀ ní ẹ wọ́n ṣe àfa lẹ́gbàá yín dá ìlànà yín sí ná ìyá dáwà ó ní di uslubu dáwà uslubu kìíní. Ẹ fẹ́ gbé wa mọ́ra àfa lẹ́gbàá káàyè àfa yẹn kájú òsùn ẹ̀. Bó ṣe kú yẹn ẹ fi wọ́n lẹ̀. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Níbo lẹ fàyà yẹn sí? Ẹ̀yìn ṣàánú, ń fáwọn èèyàn lówó, ẹ̀yìn ṣe kinní kan. Ṣé alátẹnujẹ ni yín ni? Ṣé bí ń pa yín ni? Níjọ́ tó ti kú sọ́lọ́ ń fi yín lẹ̀ yín. Ọlọ́run o, mi mọ irú tilẹ̀ Yorùbá, mi mọ bọ́lọ̀ ti dá yín, mi mọ. Ẹ wà ara àwọn àfáà mi náà, àwọn náà máa ń humanity before religion, humanity ọ̀nà dandan o. Ta ló ní ẹ máa lù wọ́n pọ́npọ́n? Ṣé followers náà ló jẹ yín lógún? Ẹ fẹ́ kí wọ́n máa comment, kí wọ́n máa share program yín. Ẹ wá pín yín kéde bíi pé ẹ lè pera yín lóní wáàsí. Àwọn obìnrin wọn máa fọ̀rọ̀ yín tí yóò kọjá yín ìtẹ̀sìn wa Ibi tẹ́sí fẹ́ bàǹkà jẹ́ dé, àwa Áfíríkà, àwa là lẹ́sìn. Ẹ̀yin lẹ́yìn ọ̀lẹ́sìn, òsì lẹ́yìn ń ṣe ni. Ẹ ní topic gidi kan láyé pé Islam òun lẹ̀sìn ní tó gbẹ̀yàn jáde nínú ẹ̀sìn. Ẹ máa parabolate àwọn topic bí bàtà ń ṣe fíìmù. Kéèyàn máa ní topic mẹ́ta pọ̀. Ọ̀rọ̀ epo Nàìjíríà bó ní lọ, ọ̀rọ̀ epo Nàìjíríà bó ní lọ, Islam and poverty, àwọn Áfíríkà kí la fi kún ẹ̀sìn tó fẹ́ bá yé wa jẹ́. Ẹ pàdé wa lálẹ́ Sátọ̀dẹ̀. Ẹ wúrẹ́ dandan làhùlà wa. Àwọn ẹ wà láwọn Christian wọn wà ní, "Ah, among your the Muslim, na only you I follow. I like you, you are a moderate, you are a peace." Ẹni bí nìyí munafiki. Ẹ tẹ́ bá ti kú, ẹ máa káwọn followers lọ kìámà. Ẹ fi Islam nílẹ̀, ẹ fi Islam nílẹ̀. Kí ni tiyín pẹ̀lú èèyàn jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ó padà wá fi Islam lẹ̀? Ní gbogbo ayé bo lẹ́yìn tí tẹ́yìn bá kú bẹ̀ tó máa sympathize pẹ̀lú ẹ̀ pé ah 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 ah, ọ̀rẹ́ wà, ìyàwó tiyín bulẹ̀ wà lé ni. Ẹ má pe WhatsApp number mi, mo fi tóbi alábẹ̀yìn. Ṣé kò má ṣe jẹ́ ọ́ká ẹ̀ lára jọlọ́run ọba. Ṣé mo wà lọ mi mọ̀ bóyá mo sì wà live sa, torí pé ọ̀rọ̀ Facebook ni, kì í ṣe wá sí èmi rèé, ẹ̀yin rèé. Ẹni tó ń pè, ẹ pé direct number mi, 08033537107. Ẹ bá mi kọ nọ́mbà mi. Ẹni tó bá fẹ́ pè mí, ẹ pé direct number mi for now. Tẹ́ ẹ bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ against tí mò ń sọ lọ́wọ́ yìí, tẹ́ ẹ bá ní tó wà opposite tí mò ń sọ yìí, ní gbogbo ayé èèyàn ò ní kú ní káfíìrì. Èèyàn jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ wá di abọ̀rìṣà, ó lóun di Kristo, òun di kiriyó, yóò máa kọrin làbẹ́ẹ̀ka. Òun rí i pé àwọn ẹ̀yin mùsùlùmí tí máa pílẹ̀ orin yín, ó rí i pé ẹ̀ yàtọ̀ síra yín ni. Níjọ́ tẹ̀mí ti ń kọ wákà, èyí tó wá bà mí nínú jẹ́ jù, àfa àríbidé sí péèjì yín, ẹ sì sí à péèjì ẹ̀yin tó jẹ́ pé ẹ gbọ́ súnà yé, ẹ dẹ̀ sí à pító obìnrin nítorí pé ó lo wákà yín. La hawla wala àfa, ẹ̀yin àfa súnà. Ṣé mùdálísù ni kí wọ́n á pẹ̀rú yín ni àbí kíni? Ṣe ṣubú àló dé bá yín ni àbí kíni? Ṣé Allahu akbar, nítorí pé ó kọ́pì wákà yín, ẹ wá sí à ẹ̀yin àfa táwọn èèyàn gba ìmọ̀ lọ́dọ̀ yín. Ṣé humanity náà lẹ bá débẹ̀? Ẹ̀yin àfa tẹ̀sí gbọ́ kéwúyé kéwúyé yín náà, ẹ ń jẹ́ bànújẹ́ fún wa o. Wàlá, ẹni tó yẹ kó kú, ẹ̀yin gángan mùsùlùmí gángan, ẹ promote ọmọbìnrin ìjà wọn tó jẹ́lẹ́bọ ẹgbẹ́ rẹ̀ lọ. Ẹ̀yin mélòó gan ni ń fún lówó? Ẹ̀yin mélòó ló ra mọ́tò fún? Ẹ̀yin mélòó gangan ni ń bọ̀ tọ́lọ̀ ọba láàánú ọ̀ máa bọ̀ yín? Ìgbà tí mo bá fọ́tò rẹ̀ àbí fídíò rẹ̀ pàdé lórí péjì yín, àfa àríbidé sí, wàláhì, ọba mi nínú jẹ́. Mo ní nọ́mbà yín lọ́wọ́, yẹ kí n pè yín, àmọ́ mo ti rí pé ah, n tẹ́ ẹ ṣe ní public yìí ọ̀dà, ó yẹ kó yí eyín ká tó máa sọ. Kí lẹ bá débẹ̀? Ẹ̀yin onísúfí sẹ́yìn ò níbi tẹ́yìn tí máa bára yín wọ̀ ni pé tá a bá ti mọ ọ̀rọ̀ yín, mọ ọ̀rọ̀ yín. Ìfẹ́ kó ká mi lára torí pé mi náà mo ní má ṣe jẹ́ ó ká ẹ lára jọlọ́run ọba tó lẹ̀ sìn lọ. Má ṣe jẹ́ ó ká ẹ lára jọlọ́run ọba tó lẹ̀ sìn lọ. Ànábì tọ́lọ́run rán níṣẹ́ kò sọ́ra ẹ̀dí tọ́ọ̀gì kò torí iṣẹ́ jẹ́ ó má ṣe jẹ́ ó ká ẹ lára jọlọ́run ọba tó lẹ̀ sìn lọ. Sẹ́ẹ̀rí mi mọ bí bọ́lá ń ṣe tọ̀bíyà mi ni pé kí n máa sọ lóhùn tó le. Mi mọ̀nà mi tí mo lè máa fi sọ ni o, wàláì. Mi mọ sẹ́ẹ̀rí tẹ̀ máa wò pé bóyá oyin ohun mi ti le jù, mi mọ sẹ́ẹ̀rí mi kí n máa ṣe iṣẹ́ rí àfáà wa àríbidé ṣiṣẹ́ rí mọ ọ̀rọ̀ yín, ẹ̀yin àfáà wa, inú mi ó sì máa bàjẹ́ tí bá wí bẹ́ẹ̀. The normal way tí Ọlọ́run bí mo mọ̀ pé mo sì lè sọ ní sọ yìí, èyí tí n bá fi sọ tẹ́lẹ̀ pé bóyá mo ti. Hello, hello, hello. Ètò ni sí dáadáa lẹ wà. Wa alaikum salam wa rahmatullah. Orí ètò ni mo wà.
Alámàmí, alámàmí.
Yeah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ìyá ọtí tí nǹkan tí mo health kan ẹ̀kọ́ tó tí màá lò fún náà jẹ́ ti kádàrà pé kí nǹkan yẹn kó bẹ́tà dáadáa.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ṣe kan ìjọba kò lọ padà.
Alámàmí.
Yeah, so lórí nǹkan tẹ́ wá ń ṣàlàyé tí ó kọ́kọ́ máa ń tiẹ̀ dùn èmi jù bẹ́ẹ̀ ni wípé àwọn tó gbé lọ dání tí sọ fún yín pé ẹni tí ò bá gba Jésù ń lọ sọ́run àpáàdì. Wọ́n máa ń sọ boldly láti wọ́n ti máa sọ, wọ́n á sọ pé wọ́n ní kí ẹ̀ pa pé ó dàbí máa jù wá wọ́n á sọ ẹ lọ́wọ́ ti láyà tó rẹ̀ wọ́n á sọ nípa báyìí. Ẹ̀yin náà wá gbé òun tó dání ẹgbọ́n òun dání. Ẹ wà á sọ pé ẹ má ní bí kan ló ń jọ ṣe àwọn ti ṣe bìbù yìí náà. Ẹ̀yin dẹ̀ ní ẹ bí obìnrin ẹ̀ nílé bí fún wọn. Humanity yóò tí ì débẹ̀ yẹn ni àbí kí ni nǹkan tá à ń sọ? So kọ́nà balẹ̀kẹ́ ọlápẹ̀tànù wà ní ilé tó jáde bẹ́ẹ̀ ni pé àwọn tó jẹ́ mùsùlùmí tó ń gbọ́ wọn ní káwọn fún ara wọn kí wọ́n rorí ara wọn. Àwọn bíbí wọ́n kàn fẹ́ ṣì wọ́n lọ́nà ni, wọ́n kàn fẹ́ ṣì wọ́n lọ́rìn lórí ọ̀rọ̀ ilé ayé yìí àtàǹfààní tó fẹ́ rí bẹ́ẹ̀. So abẹ́rẹ́ ọ̀bàlẹ̀kẹ́ ọlá kó ṣàánú fún wa.
Alámàmí.
Ilẹ̀ Yorùbá wa yìí kọ́nà tó jẹ́.
Alámàmí, alámàmí. Ẹ̀sìn jazakumullahu khairan. Aleykum salaam tula. Alájà mẹ́wàá láká, ẹ jẹ́ kí n tú àyà yẹn délẹ̀ fún yín kí n máa lọ. Ọlọ́run ní wa akimna sọ̀láàtà, ẹ máa kírun, ẹ máa kírun, ẹ̀yin obìnrin ẹ máa kírun nínú ilé ọkọ yín, torí pé àṣẹ padà wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé la tamna'u nisa'akum lil masajid wa buyutuhunna khairu lahunna. Ẹ má kọ̀ fáwọn obìnrin tó bá fẹ́ lọ mọ́sálásí lọ lè kírun o, àmọ́ ẹ sọ fún un pé kó kírun nínú ilé ọkọ rẹ̀, ó lóore ju kó lọ mọ́sálásí lọ. Mashallah, bàbá wa mọ̀ bá sírò Oǹdó tẹ́ jẹ́ bàbá ọkọ alájà mẹ́wàá láká, ṣé n tí mo wí ṣé mo rí kéwú yẹn tọ̀, ọlá yín ò ní parẹ́. Alájà mẹ́wàá láká ní tó ń bá lọ kí yín, táwọn bá sọ̀rọ̀ ṣẹ́jú 10, àwọn ò ní sọ̀rọ̀ ṣẹ́jú 8, àdìsí lẹ́mọ̀ mú wa, ẹ̀ mọ̀ má àdìsí wa. Bàbá àdìsí yìí ṣẹ́ẹ́dí óyè àyà Al-Kùránì yìí ṣe tú fún alájà mẹ́wàá láká. Ọlọ́run wa ní wà á tí ìnà sàkáàtà, ẹ máa yọ sàká, wà á tí ìnà láà wà rọ̀ṣúlà. Alájà mẹ́wàá láká, Ọlọ́run ní ẹ wá tẹ̀lé àṣẹ mi Ọlọ́run, ẹ wá tẹ̀lé àṣẹ tànàbí sallallahu alaihi wasallam. Sẹ́ẹ̀lì ẹ lọ gbá rìsáàsì yín dáadáa, Ọlọ́run wá jẹ́ ẹ já sóko àwọn ẹni àáfàá súnà mọ ọ̀rọ̀ yín, ẹ dákun. Láwọn agbègbè tẹ wọn, ẹ tọ̀ àwọn àáfàá súnà lọ. Níta ẹ bá fẹ́ ṣe lórúkọ ẹ̀sìn, ẹ wá béèrè pé kí lànàbí sallallahu alaihi wasallam ní ká ṣe, kí lọ́lọ́run ọba wí. Tẹ bá fẹ́ dá sọ̀rọ̀ láàrin àwọn àwùjọ obìnrin gan, ẹ má sọ kọjá ń tẹ́ ẹ mọ̀. Ẹ̀yin náà mọ̀ pé tóbìnrin bá ń sọ̀rọ̀ ní public, kí lẹ́yìn náà mọ̀ tí ó máa ṣẹlẹ̀? Ká tó wá sọ pé orí Facebook, ẹni tó wà lamẹ́ríkà ń wò yín at the same time, ẹni tó wà ní Germany ń bẹ́ẹ̀ nú èèyàn tó jẹ́ pé yóò mọ̀ pé ah, kí n tiẹ̀ rí nọ́mbà alájà yìí, ah, ká tẹ̀ mọ́ chat lásán, ah, mo ti kó jẹ́, mo ti ṣe kinní kan tí ó mọ̀ pé ah, káì, ẹ̀ ń dẹ́sẹ̀ ni, ẹ̀ ń dẹ́sẹ̀ ni. Ẹ dákun, ntọ́lọ́n bá fẹ́ ṣe fún yín, wàláhì yóò ṣe. Tọ́lọ́n bá fẹ́ ṣe fún yín, ṣe wá rí ẹ̀mí yín lè má wá tí rọ̀ débi pé kẹ́ pa Facebook tì. Ee, adúrú fi wá sí followers sí bo ní kẹ́ ẹ fi sí. Ṣe rí, ẹ má sọ̀rọ̀ Yorùbá Nation, ẹjọ́ máa fà á, ẹ má dá sọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ṣé ní gbogbo àwọn topic àwọn yín ẹ Ọlọ́run wa àti iná láà wa rasulahu, ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé tànàbí sànà sàlà. Àfa àwa ìwá ní ayé àti iná láà wa rasulahu fi jami'il awamiri wa nawahi litanalina martabatan alimuntakiyat, mashallah. Ó wá ní ẹ àti iná láà, ẹ tẹ̀lé tọlọ́run wa rasulahu pẹ̀lú tòjíṣẹ́ rẹ̀ fi jami'il awamir, gbogbo ntọ́lọ́run bá pa yín láṣẹ, tá ànábì bá pa yín láṣẹ. Alájà wa mẹ́wàá láká, ànábì sàlá sàlá ń pa yín láṣẹ, Ọlọ́run pa yín láṣẹ, ẹ jòkó sílé, ẹ kúrò lérí Facebook. Ẹ kúrò lérí Facebook. Sẹ́rí iṣẹ́ inú ilé ọkọ yín ó lóore jù yí tẹ̀ ń ṣe lọ. Sẹ́rí dáwà tẹ̀ ń wò yẹn, fọ́rídù kìfáyà ni. Tá a bá ti láwọn kan tá ń ṣe kọ̀ọ̀kan yín mọ́, kílẹ̀ mọ̀ nínú ẹ̀ ní fọ́rídù kìfáyà ni.
Ẹ fà àwọn àáfàá tá ń ṣe wáàsí lẹ̀, ẹ̀yin náà ẹ máa gbọ́ wáàsí, ẹ sì select àwọn tẹ́ máa gbọ́, àwọn tí wọ́n lè máa mú mọ́síálà wá, tí wọ́n máa treat topic. Báwo la ṣe ṣe tọ̀láàkì, báwo lèèyàn ṣe kọrẹ nílẹ̀, ìgbà wo ló pọn dandan kọkùnrin ọkọra wọn lẹ̀, ìgbà wo lobìnrin lè request pé òun fẹ́ kọ́kọ́ lẹ̀. Kìí sáwọn tí wọ́n ní alá mashallah, àwọn bàbá wa níkàlẹ̀, àwọn la kí o, alá àwọn bàbá wa níkàlẹ̀, àwọn tí ò jẹ́ kí Ìsìlámù ilẹ̀ Yorùbá ó bàjẹ́ rèé, a kí wọn, wọ́n kú ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà táwọn kan dé lójijì tí wọ́n ní wọ́n bá Ìsìlámù jẹ́, kọ́ ọmọ kúnlẹ̀, àwọn bàbá tí wọ́n bá dìde sẹ́rí ẹ̀ta tó wọn yàtọ̀ sára tí Pasuma o, wàláì ẹnìkan ò sì ní pẹ̀rú wọn àfẹnitó náà bá rówó ń bi àrámù. Tẹ́ bá gbọ́ pọ́n àfáà kan ṣe jálàbí ń ṣe wá sí àwọn kan ra mọ́tò fún wọn, ọ̀nà tán gbà rówó náà fi ń ṣe. Tí ẹ bá fẹ́ sóore ọ̀rọ̀ owó nídìí àláàlí, ọwá fẹ́ ná síbi tó ti gbalada, irú àwọn sẹ́kì mìíràn lè lọ ọ̀tọ̀ lọ, ọ̀tọ̀ lọ èkéwù wọn lọ, ọ̀fìnà sí wọn, àwọn náà gbé súnà dání. Àmọ́ àlá àlá àjánásì ọ̀hún wà nálé mi lẹ́yìn ọ̀hẹ́n, kí ló fẹ́ wí ẹ̀hẹ́n, kí àfa kéèyàn kú lórí, kéèyàn yẹ òpònú, àáfà tó pẹ̀lẹ́ ní mùsùlùmí kó sì máa jó níwájú Aláàjì Wàsíù Àyìndé, kó ní ó sì máa ra ṣẹ́ jó ṣé ó la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata. Alájà mẹ́wàá láka, ẹ lọ sáàsì fún ní gbogbo ayé, ẹ sẹ́ndì fídíò kan sí mi, àáfà kan tó pẹ̀lẹ́ láàfà mùsùlùmí tó lórin kan wá ń kọ orú orin tálájì Wàsíù Àyìndé ń kọ́ tóun náà wá ń ra ṣẹ́ jó, the same person ẹni tí ń jó níwájú Aláàjì Wàsíù Àyìndé, òun náà ní ó tún mú microphone dání, yóò tún ní yá ayyuhal ladina amanu, sọ́jọ́ra wọn. Lálàjì Wàsíù Àyìndé tó yẹ kẹ́ ẹ bẹ lọ́wọ́n bá fún pé ẹ gbọ́dọ̀ kọ́ni kú o, ẹ jáwọ́ nídìí òsì, ẹ ṣe wáàsí fún wọn, wọ́n ti jèrè ayé kí wọ́n jèrè àlìkíyàmọ̀ lókù. Bàbá wa Aláàjì wa Wàsíù Àyìndé, ọlọ́mọdé ẹ tán lórí yìí o, Ọlọ́run dákun jẹ́ ẹ bá Ìsìlámù tó lálàáfíà déwájú ẹ̀. Àwọn àáfàá tí ó wàá ṣe wáàsí fún wọn, àwọn náà wá ń jó níwájú wọn yìí. Wáàsí tẹ́ ẹ gbọ́dọ̀ máa gbọ́ òní wáàsí tí ó ṣe yín láǹfààní, tẹ́ ẹ fi mọ̀ dájú ẹ̀sìn, ẹ mọ̀ dájọ́ èwo lọ́lọ́run ọba fẹ́ kẹ́ ẹ ṣe. Ẹ má ti gbéra yín kalẹ̀ kẹ́ ẹ máa dúndò pé sẹ́rí àwọn Yínká TNT and co n táwọn bá ṣe tán bá fi ní followers, táwọn yẹn bá fi kó wọn jẹ, mùsùlùmí lẹ́yìn, ẹ̀yin ò lè ṣe bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́n alájà, ẹ lè ṣe, ẹ ní parun, ẹ ní dèrò ẹ̀yìn, ẹ ní torí pé ẹ fẹ́ tẹ̀lé súnà náà sàlá sàlá, Ọlọ́run ní pa yíyí run, yóò yà tún lékún ni, yóò yà tún lékún ni. Ọlọ́run bá láàánú bá mi wà pẹ̀lú yín o. Wa atina Allaha wa rasulahu, Ọlọ́run ní ẹ tẹ̀lé tóun, ẹ tẹ̀lé tàwọn òjíṣẹ́. Innama yuridu Allahu liyusiba ankum rijs ahlal bayti wa yutahhirakum tathiran. Masha Allah. Ọlọ́run ní ìtí mo fi ní kẹ́ ẹ síbẹ̀ ni wípé innama yuridu Allahu liyusiba ankum rijs, ay innama yuridu Allahu an yukhlisakum min danasil ma'asi. Ọlọ́run ní ó ti jáde tẹ́lẹ̀, gbogbo ọjà lẹ ti ná, ẹ ti Ọlọ́run ní wá jòkó sílé, gbogbo àṣìṣe rẹ, mistake rẹ, ìjòkó sílé rẹ, mo fẹ́ bọ̀ fi parẹ́. Ah, oh oh, sẹ́ẹ̀rí ìṣe rí ó kéré láàrin àwọn èèyàn, mo ṣe èmi náà ò ṣe mọ́ lọ́pọ̀ láàrin wa. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà Islam, tẹ́ gba súnà, tẹ́ gba Islam jáì, ẹ wá ẹ̀yin náà wá tún àtàkì súnà, ẹ wá sọ pé yín ẹ wá rìn káàkiri, ẹ fi ìyàwó yín lẹ̀, ẹ tọ́jú wọn, àwọn alùsúnà yẹn wọ́n fún ìyàwó lóyún wọn kí wọ́n tó so igi. Ntẹ́ ẹ gbọ́, ẹ wá ń digest ẹ̀. Ṣé dandan ni kó jẹ́ pé alùsúnà lè ń tàn? Ẹ̀kejì, tó bá fún yàn lóyún láì so igi, ṣé súnà nábì ló fi rán? Ṣebí kírímìnà tó jogún lé bàbá rẹ̀ ló wù níwà yẹn, ṣàìtánì ló lò. Nítorí bẹ́ẹ̀ ṣe wọ́n ta, bẹ́ẹ̀ ṣe ń ta ní sí súnà yẹn, àwọn káfìrí pọ̀ láàrin Yorùbá, onísúnà gẹ́gẹ́ lọ́tà wọn. Tẹ́ ẹ bá ti fẹ́ ní followers, ẹ sá máa bú onísúnà, èyí ó sórí burúkú kan déwájú Ọlọ́run ni. Ẹ wá ń sọ pé ńbẹnu yín, kọ̀rọ̀ wọn ò sì dábẹ́ sẹ́wọ̀n wọn yẹn o, ńbẹnu wọn òun náà fóbìnrin lóyún kọ̀gbá, kò tọ́jú wọn. Ẹ wá ní ẹni tó bá fóbìnrin lóyún, ṣé Ìsìláàmù ọkùnrin nìkan ló yẹ kó jìyà ni àbóbìnrin? Àbí kí ló dé tó fún yàn lóyún tí ò tọ́jú ọmọ mọ́? Ẹ wá ní ká tiẹ̀ jọ jásí pé Ìsìláàmù olóbìnrin yẹn ló lọ́mọ yẹn, ṣé kọ́ máa ṣàánú ọmọ yẹn sẹ́nu sí olóore kọ́? Ṣé ó ti fún lóyún?
Ó ṣe sìná. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ṣe àdùn ni, ó yẹ kí wọ́n ti ṣe àdùn fún ká ti ṣe wọ́n búlálà. Ọmọ yìí wá bímọ gẹ́gẹ́ bí obìnrin tó wá bá Ànábì sallallahu alaihi wasallam pé òun lóyún àlè. Sẹ́mọ̀ wípé obìnrin yẹn ló lọ́mọ tọ̀, obìnrin ẹni tẹ́ ṣe sìná pẹ̀lú ẹ̀, ó wá bímọ. Sẹ́mọ̀ pé obìnrin yẹn ló lọ́mọ? Kọkùnrin máa wá tọ́jú ọmọ, responsibility rẹ̀ kọ́, sàárà ní í ṣe. Bí ọba wá ṣe, ṣé wọ́n máa mú yẹn nítorí ẹ̀ ní ẹni ẹ̀yìn alùsùn náà ó fún yẹn lóyún, kò tọ́jú ọmọ. Mo ní sẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn lójú ọkà yín la tó bẹ́ẹ̀ ni. Ẹni tó lọ́mọ ọ̀gbọ́dọ̀ gbé lọ sẹ́sẹ̀n. Ẹ wá ń parabolate. Ẹ wá, báwo la ṣe fẹ́ máa pálù súnà lẹ́ni yẹn? Mo á ní ẹ dárúkọ ẹ̀ ń tàn. Ẹ wá ní èmi ẹ̀yin lẹ́mọ̀ túnà àṣírí èèyàn, ẹ̀yin ẹ̀ túnà àṣírí èèyàn. Wá ìtẹ́yìn fi sọ bẹ́ẹ̀? Ẹ fọ́lé ọlá kù láàbọ̀ nìyẹn. Sẹ́mọ̀ ọ̀rọ̀ burúkú ni pé àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ìkàtí ṣetán ti tu ni ọtí tu already. Ọ nídìí kan wo ìbọn wo súnmi kagiri gbogbo ẹ̀ ní wàá tú síta, àwọn yóò àmọ̀ pé lórí ibú ni ọ ọtí tu. Ni mo fi ní má ṣe gbà tán jẹ́, má ṣe gbà tán jẹ́. Tí Yorùbá níta bá ń jà àbí kákú kọ́ o, ọ̀rọ̀ ẹ̀tàn ni. Ẹni tẹ́ ń bá jà, tẹ́ ń bá lórúkọ jẹ́, tẹ́ ń bá jẹ́ fáwọn tó yẹ kán sóore fún. Ẹni ẹ bá ti gbàjẹ́ lẹ́nu rẹ̀, ẹ ti fẹ́ kó kú. Alájà mẹ́wàá laka àti ọ̀làá wa rasula, òfin Ọlọ́run, òfin anabi sallallahu alaihi wasallam, ẹ tẹ̀lé. Tẹ́yìn náà bá padà jásí pé ẹ fẹ́ tẹ̀lé súnà anabi sallallahu alaihi wasallam, ẹ wá rí i pé súnà dì yín lọ́wọ́ mú. Ṣẹlẹ̀ àwọn tẹ́ fẹ́ máa tẹ̀lé, tẹ́ fẹ́ máa lísìn sí yẹn, ibi tẹ́ ẹ ti ń bọ̀ kẹ́ ẹ tó di Islam, kẹ́ ẹ tó di mùsùlùmí, ẹ fẹ́ lóore jù wọ́n lọ. Bẹ́ẹ̀ sẹ́ ń wọ́n ìṣòro tán fáwọn mùsùlùmí. Sẹ́rí ìṣòro táwọn mọ̀náfìkì ń fún Islam ó ju tẹ́lẹ̀ bọ̀ lọ, torí pé àwọn ni wọ́n máa lu ajá náà sí, àwọn ni wọ́n máa tú sí ayé alukoran, àwọn ni wọ́n máa dérí rẹ̀ kodò látara pé wọ́n fẹ́ kí wọ́n fẹ́ crowd ni wọ́n need. Ẹnìkan Iyọlá Babátúndé Jẹ̀lílì, wọ́n ní sí àlùfáà yìí tẹ̀lé òfin Islam ṣe? Yorùbá yín ò yé mi. Kí lòfin Islam tẹ́ fẹ́ kí n ṣe? Ṣé ẹ fẹ́ kí n lọlé rẹ̀ ní kọ́kọ́ alájà mẹ́wàá lákàn fọlọ́pàá àrẹ́sì mi ní, àbí kí lẹ fẹ́ kí n ṣe? Ṣebí téèyàn bá commit ntí ó bá yẹ kẹ́ ẹ ṣe lórí ní public, ó tún ní yes you ah ok, kí lọ mọ̀ tí mi ò fi tẹ̀lé òfin Ọlọ́run? Tó bá rí kan tí mo bá fi láàkì tí ì bá fi tẹ̀lé, bóyá mo ṣe mistake, bóyá ok sheik ipe bóyá ká dúró wákà fọlájà mẹ́wàá láká, alájà mẹ́wàá láká, kò ní débẹ̀ inshallah sheik, kò ní débẹ̀. Ẹnìkan tó kọ́kọ́ jí pèmí láàárọ̀ yìí nídàájí fa ẹ lo fóònù, ẹ mẹ́kọ́ ìsìlámù níbi fóònù. Tẹ bá fẹ́ pè èèyàn, ẹ wo àkókò tẹ lè pè ẹ má pè láàárọ̀ láàárọ̀ tó ẹ pé yìí náà ẹ lè máa sùn, ẹ lè máa relax, ẹ lè máa ṣe nǹkan kan lọ́wọ́ nídàájí fa. Wọ́n náà mo wà ní mọ́sálásí tí ń sàṣìkàdù lọ́wọ́ ni kọ́ọ̀lù bá wọlé. Èmi sì ń retí ọjà kan pé bóyá dírẹ́fà yẹn ni ló pè kí n gbé kọ́ọ̀lù báyìí ẹ ló ó kọ́kọ́ gbé létà, ó tún pè, mo tún gbé, mo bá gbé ẹ ló ṣé àfáàfá lọ́n sọ̀nà. Mo ní bẹ́ẹ̀ ni. Kí ló dé pẹ̀lú àfáà ẹ̀sìn ni wà? Salamu alaikum sheikh.
Aleykum salaam.
Ayakumullah.
Ẹ pé ẹ tó Ọlọ́run ọgbà ẹlẹ́sìn o.
Alama mi, mo wà lórí prógrámù ni o.
Orí fúgàmù náà mo wà pẹ̀lú yín lágbàdá ti bẹ̀rẹ̀.
Allah, ẹ̀yin àfáà mi, ẹ̀yin àfáà mi.
Ọmọdé kí ó là wá.
Ṣé ẹ máa tasà gẹrẹ jù?
Ọlọ́run bá mú yín dúró.
Alama mi.
Àti gbogbo àwọn afáà súnà.
Alama mi.
Lọ́wọ́ àdúrà bá a máa ń ṣe lẹ́yìn àti ní gbangba, Ọlọ́run bá ní mú yín dúró.
Alama mi.
Gbogbo àwọn afáà tó sì kú bẹ̀ náà, èmi máa ń sọ yí pé sárọ̀fù ni wọ́n. Gbogbo àfáà tọ́lọ́run bá ní ó jẹ́ star, bí wọ́n ṣe máa ń du káwọn ó nípò káwọn ó jẹ́ star. Sárọ̀fù ni wọ́n.
Wa alaikum salam. Ẹ wọ bíbá yìí.
Wọ́n máa pè fún GPS yẹn ni.
Na mo ń gbọ́ yín, mo ń dẹ́ nìkan ló. Ẹ wọlé, ẹ wọlé síbẹ̀. Mo ń gbọ́ yín.
Ọ̀gọ̀rọ̀ tí wọ́n Àti wọ́n gbá rọ́ọ̀fù àti wọ́n gbá gidi, wọ́n ti dókè tán.
Allahu Akbar. À ń gbọ́ yín.
So ìgbà tí wọ́n á dókè tán yẹn, ó yẹ kí ẹni tí ó bá gbẹ́sìn rẹ̀ yé tẹ́lẹ̀ àbí kó ti ní àjọ tó lè fi máa jọ dáadáa àtàyèdá, tó bá yìí lè kó sọ́wọ́ wọn, ẹni náà lè ṣòfò, yóò ṣòfò ayé àtàlùkìyàmà.
Allahu Akbar.
So torí nǹkan kò já wọn lógún, bákàntì wọn ó sì máa kún, bí yìí yóò sì máa lọ wájú, báwọn sì máa bọ̀ tí yóò sì máa rọ́, ló já wọn lógún ni ẹ̀.
Allah.
Bí Islam tẹ́rí kìíní kan bẹ̀ tẹ́ máa fi kó wa lómi ọbẹ̀. Ẹ̀yin ìpèpè tẹ́yìn pé àwọn èèyàn nígbà Islam báwọn rárá. Ntí ànábì sọ ńgbà tí wọ́n togun Tàbúkù dé fún Ali ọmọ àbí Tọ́líb ni pé là á ń yahdiya Allahu bika Rajulan lànàbì pé ànábì sọ pé rijal rajulan.
Bika rajulan wahid. Tọ́. Ẹnìkan.
Tó wáyé pé ọmọ nìyẹn kan lọ́lọ́run ní kó gbọ́ Ìsìláàmù yìí lára rẹ̀ tó sì rẹ̀ sì tó yẹjú, khairun laka
min umuri na'am.
Àríwáyà mi ti gbé wá pé khairun laka mina dunya wa ma fiha.
Allahu Akbar.
So àmọ́ nǹkan tí ọ̀rọ̀ ohun èyí sábà jẹ́ mi lẹ́nu ni pé ànábì ti sọ kalẹ̀ pé bada al-ìsìláàmù gàríbá wasayaudu gàríbá Fatuba lil ghuraba.
Wa sayaudu gariba kama bada'a.
Gbogbo ẹni Ọlọ́run bá ní ó jẹ́ mùsùlùmí lásìkò, gbogbo àwọn nǹkan tí bá ń rí o tí bá ń jájòjì sí bó ṣe jájòjì ńgbà tánábì náà ti pèpè lọ́wọ́ nìyẹn. Tó Ọlọ́run tó wá máa nábì dúró tó fi ríṣẹ́ jẹun ìníkà náà máa bẹ̀. Mò ń gbọ́rọ̀ kan lọ́dọ̀ ìyá Káwùlà nísìn, ó súnmọ́ kẹ́mi kí ó ṣe fídíò níbi ìrọ̀lẹ́ ìwé alẹ́yìn Magrib inṣàlá. So àwọn ìyá yẹn, nítorí ilé kéwú díẹ̀ tí wọ́n lọ tí wọ́n fi ní wọ́n fi mọ kéwú pè, wọ́n kàn ń pe kéwú lẹ́nu ni o. Ẹlòmíì ò gbọ́ yé pé wọ́n kàn ń pe kéwú lẹ́nu ni o. Ní tí wọ́n ń pè ní Ìsìláàmù gàgé òye wọn o. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn afáàsùn náà gbọ́dọ̀ dákẹ́ ká máa sọ̀rọ̀ ẹ̀sìn lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ nínú fídíò yín, ẹni tó yẹ pé àwọn tẹ́jọ́ ń ṣe súfì káàkiri tọ̀ríkà kankan, kálá rẹ ni tó dá àwọn tí wọ́n ń gbé egbin ọ̀run kiri láìgbà tó ti kú, kálá rẹ ni dá wọn lákẹ́. Àwọn àfáàsùn náà ní kẹ̀kẹ́ tán fẹ́ sọ ń pa rẹ̀, á dẹ̀ wọ́n síra wọn ni ẹ máa túnra yín sí náà. Bàṣírà kú.
Àgàdẹ wọn síra wọn ni.
Ẹ á dẹ̀ wọ́n síra wọn.
Alájà Káwùlà tó wá ṣe Basira Basira lọmọbìnrin yẹn, àfa lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ mi ikú náà ni ó pa gbogbo wa mo ní à.
Ìfẹ́ pẹ́, ìfẹ́ pẹ́, ọmọ yẹn tún wá kú, àwọn àfáà tún lọ ọbẹ̀ lọ ṣàdúrà náà ká mú ta ló ṣe bẹ́ẹ̀ lọ ẹni rẹ tó ṣáájú. Ẹ fi táìmù ànábì ilẹ̀ ẹ nínú àwọn ẹni rẹ nínú àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ mú tàn kan wáyé pé kèfèrí kan kú, àwọn bàbá sì gbé láwà nítorí àbí wọn kó tẹ̀sùbà dání wọn lọ ṣàdúrà ńbẹ. Ìsìláàmù ti yanjú, kì í ṣe pé a fẹ́ fi nǹkan kan kún àti àtìlẹ́ yọ nǹkan kan kú. Anabi Ibrahim alayhi salatu wa salam, anabi Ọlọ́run ni, kèfèrí ni bàbá rẹ̀. Ẹ mú bí Anabi Ibrahim ti jókòó àdúrà fún bàbá rẹ̀ wá, Ọlọ́run tó kìlọ̀ fún ni pé ó gbọ́dọ̀ dẹ́rú ẹ̀ wò. Tó Alájà Káwùlà wọn, mo sọ gbọ́ fídíò wọn kẹ́, mo ṣe ń gbọ́ sọ̀rọ̀ yín, mo gbọ́ sọ̀rọ̀ wọn náà. Mọ̀ dàrú, mọ̀ dàrú gidi nìyá yẹn lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n sọ ń bẹ̀ yìí pé wọ́n ń gbé Yahudi kan bọ̀, ànábì wá dìde fún un. Wọ́n á bi wọ́n léèrè kálájà Káwùlà wá búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run pé nígbà tánábì dìde fún un torí pójú ọmọ ènìyàn tánábì ṣàdúrà fún.
Anabi kájẹ gbá pé ààrẹ rí pé anabi sallallahu alaihi wasallam dìde fún Yahudi yẹn pé láti lè fi ṣe àpọ́nlé fún ẹ̀mí. Ǹjẹ́ anabi sallallahu alaihi wasallam wá ṣàdúrà fún?
Tánàbí ní káwọn sàhábà, tánàbí ní káwọn sàhábà ṣàdúrà fún, tí wọ́n ṣàdúrà fún.
Tí wọ́n ṣàdúrà fún.
Ìyá yẹn tún wá ń pa ìtàn kan, ìtàn yẹn mo sì ń gbọ́ báyìí, ara mi sì ń gbọ̀n pé ẹ ò báwọn yẹn ti ń dojú kéwú. Wọ́n lé ànábì lọ tọ́ yìfù, àwọn pọ́ọ̀bù kan bẹ́ńbẹ́, wọ́n lu ànábì tí ó gbé yín rẹ̀ wọ́, wọ́n wá lọ ju ànábì sáàtàn.
Mo fẹ́ challenge Alájà Káwùlà, tíra tí wọ́n ti ka ìtàn burúkú kí wọ́n júwe tíra náà fún wa.
Abẹ́ tẹ́kùn gbogbo wọn máa ń gbé tí àti.
Kìí ṣe tíra tó wà ọ̀pọ̀.
So àmọ́ mùsùlùmí ọ̀pọ̀ ẹ̀ gbogbo àwọn mùsùlùmí tá a wà láyé lónìí nìsín, mùsùlùmí ò ní patí lọ́pọ̀ jù, àwọn mùsùlùmí ò ní patí. So ibẹ̀ ni wọ́n ti ń gbà wọlé tó ń ká wá, ah, ìyá yẹn mọ kí ó gan, ah, kódà yóò mọ sọ kí ó báyìí, yóò mọ kí ó jọkùnrin lọ, ìrégbè ni, ìranù ni. Kí má bàa gbà yín lásìkò, ẹ jẹ́ mú ẹ jẹ́ ń sọ̀rọ̀ kékeré kan kí n fi jùlẹ̀ káwọn yàrá máa káwọn á kọ́mẹ́ǹtì lábẹ́ rẹ̀. Àwọn tí wọ́n gba Ìsìláàmù lọ́dọ̀ àwọn àfáà súnà àtàwọn tí wọ́n gba Ìsìláàmù lọ́dọ̀ àwọn àfáà tí èsì súnà, èwo lórí Ìsìláàmù ṣe jù náà àwọn méjèèjì? Ẹ jẹ́ ń fún yín lápèjúwe, àwọn ọmọ kan bẹ tẹ́ ń kọ wákàkì, tẹ́ bá mọ àwọn ọmọ mẹ́ta báyìí tí àwọn àfáà ń gbé káàkiri ń gbà yẹn tẹ́ ń kọ wákà, àkọ́dọ̀ àgbẹ̀ Dr. Alfulani náà gbé ń gbà náà, àfáà sá gbé káàkiri.
Wọ́n lọ fà àwọn ọmọ yẹn sọ́dọ̀ ọ̀nàrẹ́bù Yẹ̀pẹ̀ tẹ́ ẹ dárúkọ wọn, tẹ́ ẹ ní kíyà ẹ lọ́ máa gbọ́ wà sí rẹ̀. Ìgbà tá a padà máa rá àwọn ọmọ yìí, àwọn ọmọ ti á Kùránì sórí.
Ṣebí opportunity pé àfa èmi náà rántí, ẹ wo àwọn ọmọ tí Honourable Yẹ̀pẹ̀, Sheikh Abdulhakeem, Honourable, ọlọ́dàkùn jẹ́ kí wọ́n àtàwọn ọlọ́dàkùn jájọ lábọ̀ rí járí súnà ní sàlám sàlám tẹ̀lé lójú àmì ọlọ́jọ́ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Àwọn ni wọ́n kó àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn máa ń kọrin, ọ̀dà pé mi kò ń dòdò àwọn ọmọ yẹn. Wọ́n wá kó àwọn ọmọ yẹn lọ sílé kéwú wọn. Àwọn ọmọ yẹn wọ́n ti há Kùránì sórí nísìn. Ká ní ọ̀dọ̀ àwọn onísúfì nǹkan kan làwọn ọmọ yẹn bá ti gbà sílámù náà, bá ti láwọn fẹ́ ṣe sílámù àbí wọ́n fẹ́ tọ́jú wọn ni, tí wọ́n fẹ́ rescue wọn pẹ̀lú táwọn báwọn ọmọ yẹn ṣe wà ń gbà yẹn, wọ́n máa lu àwọn ọmọ yẹn máa fi kọrin ni, torí wọ́n mọ̀ pé wọ́n ní talent láti lè kọrin. Àwọn mẹ́ta báyìí ni wọ́n. Ẹ wo bọ́lọ̀ ti kẹ́ Sheikh wa Abdulhakeem yìí, Honourable Yẹ̀pẹ̀. Ẹ wo ìlànà táwọn wọ́n ń ṣe dáwà ẹnu, wọ́n ń ṣe dáwà ìrànilọ́wọ́. Bọ́lọ̀ ti fún wọn lágbára mọ́. Ọlọ́run dákun má sábà wà pẹ̀lú wọn. Sheikh wa Abdulfatai ẹ̀sìn ni wa, àwọn ni agbọ́n. Ọlọ́run dákun má sàṣàlékún dáadáa wa. Kí wọ́n bí tí àyà yìí sọ̀kalẹ̀ sílẹ̀ ni pé Ọlọ́run ní ẹ̀yin obìnrin, ẹ jókòó sílé, ẹ má káàkiri mọ́ bí ìgbà tí ẹ ti gbà sílámù tẹ́lẹ̀. Ọlọ́run wá ní innama yuridu Allahu liyusiba ankum rijs ahlal bayti wa yutahhirakum tathira. Ọlọ́run ní tí mo fi sọ pé kẹ́sì bẹ́ẹ̀ ni pé innama yuridu Allah an yukhlisakunna min danasil ma'asi wa yutahhirukunna minal hadhami alladhi yatanadasu biha irdul insani kama yatalawwasu badanuhu bin najasa. Mashallah. Ọlọ́run ní tí mo fi ní ẹ̀yin tẹ́ bá ti gbà sílámù lóbìnrin pé ẹ má káàkiri bíi tàtijọ́ mọ́ ni pé gbogbo àwọn tẹ́ ẹ ti ṣe mistake, tẹ́ ẹ ti fara kọ́ ìjòkó sílé yín, mo fẹ́ bá yín fi fọ́ mọ́. Alájà mẹ́wàá láká, ẹ̀ ń ṣe kírísítẹ́nì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe ń tó wù yín, ẹ wá di mùsùlùmí, ẹ̀ tó wá bíra yín sórí Facebook, ẹ wá lẹ̀ ń ṣe wá sí. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá rẹ, ẹjọ ṣá wà lórí ètò.
Láìfún ni mo wà báyìí sà.
Ẹjọ ẹ má bínú torí Ọlọ́run. Ẹ kú ètò ọ̀nà kó jọ kó bá ní san yín lẹ́san, kó bá ní san yín lẹ́san dáadáa, àtẹ̀yìn àtàwa nínú ayé, kọ́nà kó jọ kí á bá níbi tó lérè.
Alámà mi.
Ok, ah, mo ń wò yín báyìí, ó dà pé ẹ̀ ń sọ. Ok, ẹ jọ ẹ torí Ọlọ́run, ṣe rí nílẹ̀ Yorùbá, viruses pọ̀ gan lọ́dọ̀ wa ń bí báyìí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn òyìnbó tó ń gba Islam, ìmáa gba Islam wọn, àsàlátù wo ni wọ́n kó jọ tí wọ́n fi gba Islam? Ijó wo làwọn òyìnbó ń jó nígbà tí wọ́n gba Islam tán? Táwa sọ yí pé torí pé ká máa dá àdádálẹ̀ ni àwọn èèyàn fi máa máa accept Islam lọ́wọ́ wa. Ẹ ló bá ẹ mi rò mi mọ̀ bóyá.
Ah, mo ń gbọ́ ọ̀rọ̀ yín wọ̀ mí létí, à ń gbọ́ yín kétékété.
Ṣe rí progress Islam nílẹ̀ Yorùbá, ọwọ́ àwọn àfáà súnà lọ́lọ́run kó sí. Èyàn lè ní ohun bẹ́ẹ̀ ṣe ní ohun yìí, kó dẹ̀ máa ṣe súnà, kó máa ṣe wá àti súnà bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Kò kí n ṣe pé èyàn á gbọ́dọ̀ ṣe wá sí fáwọn èèyàn káwá máa sọ̀tàn nǹkan mẹ́rin kan tó tí kìíní kan mẹ́rin kan, táwọn èèyàn wá ní rí kókó àpáwọn èèyàn lẹ́sìn, àwọn èèyàn jì sínú ẹbọ, á ṣe wá sí kájọ wọn jáde kúrò níbẹ̀. Ṣé rí Alájà Kaola yẹn jọ mi ìdárúkọ ẹ̀jẹ̀, ẹ má jẹ́ kí nọ́mbà mi lu jáde o. Ṣé rí Alájà Kaola yẹn, Alájà Kaola yẹn, mo ní ẹnìkan, fámìlì wọn lẹni yẹn jẹ́, ẹni yẹn ọmọ kí o tèmi ní obìnrin ní iṣẹ́ ọ́fíìsì ló ń ṣe. Ó ní ohun débi wípé ó ní ohun, ó mọ kéwú súnì ni. Ẹni yẹn wá sọ pé gbogbo ké tóun mọ̀ yìí o, ó gbọ́ lágbáwá, gbogbo ké tóun mọ̀ yìí o, tóun bá tẹ̀ fẹ́ ṣe wáàsí gan, òun gbọ́dọ̀ máa ṣe lábẹ́ ọkọ òun, kóun máa bá àwọn sísà ìjọ, káwọn èèyàn máa máa gbóhùn níta.
Allahu akbar, Allahu akbar.
Bọ́tẹ́ mọ̀ pé nílẹ̀ Yorùbá, tẹ́ bá kàn ti rọra pé bíi tíra 5 sí 10 kan, bẹ́ẹ̀ dẹ̀ ti lówó, tẹ́ ti ní mọ́tò, tẹ́ tówó yẹn ṣe díẹ̀, tẹ́ bá dé ta, ẹ mọ̀ pé nǹkan ẹ̀tàn lọ́pọ̀lọpọ̀ wá gbà láfẹ́. Lábìrin kan tó ṣe sí ọ̀fùrì sẹ́yìn ní ògbọ́dọ̀ tó kú ni mo ṣẹ̀ gbọ́rọ̀ ẹ o, wọ́n ní egbin ọ̀run. Kí ni báwo lè gbin ọ̀run? Báwo ẹ̀yin náà tó máa jẹ́ pé ìranù, kí ni egbin ọ̀run fi ṣàwa mùsùlùmí tá a máa ṣàdúrà fún? Kí ni títí ló ń bẹ̀? Ṣé mùsùlùmí ni ẹ báwọn yẹn ṣe yí orí Kúrán padà? Tí tèmi tẹ́lẹ̀ máa sọ fún wa ń bẹ̀ ni wípé ṣé ní nǹkan tẹ̀ ń bá lọ yẹn, Ẹ máa bá lọ. Ẹ tó bá yá, oníkálukú apàdà ríra rẹ̀ nígbà tẹ́mi bá jáde kúrò lára ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Jazakumullahu khairan ṣe. Jazakumullahu, aláwọ̀ bá wà pẹ̀lú yín.
Alámà mi, alámà mi, alámà mi.
Ẹ̀sìn Àdúgbò púpọ̀. Ẹ má bí ṣe rí Ọlọ́run àbí àfàànú rẹ̀ bẹ́ẹ̀, ọba tí ọlá ẹ̀ ga jùlọ. Ọlọ́run lágbára láti lè sọ kálukú wa kágbọ́yé wa kó rí bákan náà, àmọ́ ọmọ mọ̀ pin ó jẹ́ kẹ́mi kálukú ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ káwọn tó fẹ́ dà sí náà lè bá wà. Ọlọ́run dákun, àtàwọn àti gbogbo wa pátá, include alájà mẹ́wàá láka, Ọlọ́run dákun, nínú tá a fi bá àánú Ọlọ́run pàdé, tá a fi jèrò àlìjánnà, dákun Ọlọ́run mọ́sálà kan wà. Iyì ayé, yòròyòrò ayé, tíyẹn bá lóun fẹ́ bá wọn fi gagbága tó sì ta kẹsìn èèyàn ó ṣe wá ní kánípàṣẹ tí wọ́n ń ṣe yẹn, a lè máa kà á tún pẹ̀tọ̀ ọlọ́bọ̀yọ́ lọ́ọ̀ lè foríjì yín tẹ̀ bá, àmọ́ kẹtù máa wá sọ̀lẹ̀ ayé àwọn fatiwa, kẹ́ máa dá sáwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ẹ̀ máa ń pa ẹ̀, ó máa nira díẹ̀. Ẹ̀kejì ni pé ẹ̀yin àfa wà nílẹ̀ Yorùbá, súnà anabi sàlám sàlám, kò síbi tí wọ́n ti ń gba kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́ ẹnìkan, kò sẹ́nìkan kan tí máa fíìlì fọ́ọ̀mù ẹ̀. Fíìlì fọ́ọ̀mù ẹ̀ náà ni pé qala Allahu qala Rasul wa qala sọ̀hábà. Kí lọ́lọ́run bá wí, kí lànà sàlám sàlám wí, kí ni àgbọ́yé àwọn sọ̀hábà. Oríire sòro ṣe, Ọlọ́run ti wá kún yín lọ́wọ́. Àìmọye èèyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn làwọn náà jó ní súfí, àwọn náà ń tẹsẹ̀ bọ́sẹ̀, wọ́n ń sóògùn, wọ́n ń ṣẹbọ. Ibi tọ́lọ̀ ń gbé yín dé, àwọn míì ò rí bẹ̀ dé. Ẹ ti wá, ẹ ti kó ayé papá mọ́ra, ẹ ti jèrè ayé. Ìtókù ni pé kẹ́ ẹ túbá, kẹ́ ẹ bọ́lọ̀ pàdé dáadáa lókù. Túbú ila Allah lọ́lọ́wọ́ bá wí, wasari'u ila magfirati min rabbikum wa jannati arduha as-samawati wal ardu u'iddat lil muttaqin. Ẹ mọjọ́ Ọlọ́run ló mọ̀la. Ẹ ti káyé papá mọ́ra, ẹ ti nílé kéwù, ẹ ti dèèyàn di tẹ̀sẹ̀, ẹ ti lókọ̀. Ìmí gan nínú yín, gọ́fìnà ní ó níye ìgbà tí ó fi lóyìí, mínísítà níye ìgbà tí ó fi lóyìí, ẹ̀yin wá ń lóyìí, ẹ ò gbà tẹ̀ ti lóyìí bọ̀. Èyí tó kù ní kẹ́ wá lóhun tó kù lábẹ́ ìtẹ̀lé òfin Ọlọ́run. Ẹ pè àwọn èèyàn, àwọn kan ní ẹni ẹ̀yin alùsùnà, ẹni òsùlùbù dáwà, èèyàn mélòó ló gba síláàmù lára yín? Èèyàn mélòó ló ṣebí ẹ̀yin fẹ́ káwọn èèyàn máa tàn wọ́n? Ẹ fẹ́ kí wọ́n máa jó, ẹ fẹ́ kí alùsùnà kọ̀ndẹ́mù ẹ pé ijó lẹ̀ fi ń fà wọ́n, ẹ fẹ́ kí wọ́n máa sòsì, ẹ fẹ́ kí wọ́n kọ̀ndẹ́mù kankan, ẹ fẹ́ ẹni kí wọ́n máa kọ̀ndẹ́mù lé aláyẹ̀wò pé tá bá ní sọ̀rọ̀, tá bá di mùsùlùmí tán, bo ni kí wọ́n lọ? Ẹni kí wọ́n jẹ́ oyé wọn pé àyẹ̀wò ń bẹ nínú ìsìláàmù náà, ẹni kan jẹ́ oyé wọn wípé èèyàn lè sògùn náà nínú ìsìláàmù. Ǹjẹ́ àwọn ẹlẹ́bọ yìí náà gbọ́dọ̀ mọ̀ pé ẹ fẹ́ tà wọ́n ni, pé ẹ fẹ́ ṣé ìsìláàmù, ṣé ìjọba náà bisàlá ń gbé ìsìláàmù dé, ṣé ọgbọ́ ẹ̀tàn, ṣé udkhulu fi sílímì káfà? Ọlọ́run ní tẹ́ bá ṣe ìsìláàmù, ẹ gbà ìsìláàmù yẹn wala tattabi'u khutuwati shaitan, ẹ má tẹ̀lé ojúpọ̀nà tẹ̀sù. Ẹ̀yin àfa oníjàlábí, ẹ pọ̀ ló ń kà, ẹ pọ̀ ní crowd, ẹ̀yin lè ló ń tẹ̀lé jù, torí pé èèyàn tán fẹ́ sòsì, ẹ̀yin náà ni wọ́n fẹ́ máa gbọ́. Wọ́n ń fi yín najú, wọ́n mọ̀ pé wá sí yín kò lè ta hasara kankan lára wọn, kò ní kankan tó fẹ́ ṣe, ẹ̀ ní kọ̀ǹdẹ́mọ̀ kankan, ẹ̀ ní sọ pé kíní kan ọ̀dà, bí kẹ́ ẹ máa ka nǹkan mẹ́ta, bí kẹ́ ẹ máa ròyìn ìkànnì. Ó lẹ́yìn ẹ̀yin ìyá, ọ̀dà gbé bó ti wí náà nìyẹn. Ó lẹ́yìn ìyá tó máa yín bá ń ṣe yahoo, ó ní orí Ọlọ́run ní onígbà mi tọ́lọ́run bá fẹ́ sẹ̀san, Ọlọ́run lè gbé gbọ̀nà aráàmù. Ó dàbí pé bó ṣe wí nìyẹn. Àáfà, èwo nínú yín ló ṣe rọ́dùn fún? Ǹjẹ́ pé n tó wí yìí ọ̀dà kókó jẹ? Ẹ̀rí pọ́ nọ́mà ni. Èmi ò wá mọ bí kí ló wá dé, kí ló wá dé. Ọlọ́run dákun, abẹ́ àfàànú rẹ̀ bẹ́ẹ̀ bí ẹ ti ráyé ṣe ìtókù ni àtàwọn àti Ọlọ́run jájọ rálì jẹ́nà náà wọ̀. Ọlọ́run àjọ kan òṣèré wájú Ọlọ́run. Kò sí ẹnìkan tí pé à ó dìgbà automatically lèyàn máa dá lùsùn náà automatically ni wọ́n ọ̀ nídìí kọ́sẹ̀ lọ papa mísà lọ́dọ̀ ẹnìkankan. Ọkàn make mind ẹ pé látòní lọ, mo fẹ́ sin Ọlọ́run ọba mi tó dáyé tó dọ́run pẹ̀lú ẹ̀rí tó jiná, ẹ̀rí tó jiná pé kí lọ́lọ́run ọba wí, báwo làwọn nàbìsàn náà ń ṣe tu fáwọn sọ̀hábà, báwo làwọn sọ̀hábà ṣe gbọ́ yé, báwo làwọn sọ̀hábà ṣe practice ẹ̀. Ọkàn bára rẹ nínú alùsùn náà ni nínú ẹ̀ lọ́kàn rí pé òkè mòlídìí ọ̀lẹ́rìí, mashallah, salam salam, òkè oúnjẹ ilé olókùn yìí kọ̀ lẹ́rìí, salam salam, òkè happy birthday yìí ká máa sọjọ́ bí ká máa yọjọ́ kan sọ́tọ̀ pé mo fẹ́ ká máa gé kéèkì, àṣẹṣe ìṣesí àwọn Yahudi ni, kìí ṣe sí Islam, bye bye, àṣẹranu ni. Ọlọ́run àtàwọn àti Ọlọ́run kò sí oríire sòrò ṣe, ẹ ti wá ṣe oríire sòrò ṣe gan. Ah, Àmọ́ àrọ̀ yín Ọlọ́run ẹ má yín pin. Kí lẹ̀ máa fi pè wá lálákatakítí? Tá máa bí yín léèrè ní ti pé kí làá fi ń jẹ́ alákatakítí? Kí bò láti ṣé òkè tá máa ti sọ pé àwọn èèyàn jẹ́ alákatakítí? Ṣé èmi náà ń bẹnu alákatakítí ni? Èmi tẹ ẹ̀yin náà lè máa sọ pé ẹ̀ tẹ̀ mọ́ yìí tẹ́ pàfà fọlọ́run sọ bí ara wa ni o, bára àwọn tọ̀hún ni o. Tí wọ́n bá bí wọ́n, mo sì tọ́ ìwọ̀n bá wọ́n tí wọ́n bá bí wọ́n léèrè pé ẹlòmíì ó pè mí jọ mi, ara wa ni wọ́, àfà fọlọ́run sọ, kí ló ń ṣe ọ́ báyìí? Ara wa ni wọ́. Tí mo bá ní kí ni mo fi jára yín? À ọ rí ohun tó ọmọ lo ibò ọmọ dá wákà yín. Ok, wákàtí ẹ̀ tí wọ́n ní ń dá, mo tún wá dá wákà yìí pé mọ́fọ́lá nàbì tọrọ o, ẹ̀ mọ́fọ́lá nàbì tọrọ, bèlè ń ta sí ọlá sánmọ́ méjèèjì, ẹ̀ mọ́fọ́lá Muhammad tọrọ. Wákà náà mo mú wá o, ó bá tún dìjà. Sẹ́fẹ̀ yìí lẹ́lẹ́ ní ìmọ̀ dá wákà pé wákà náà mo tún wá dá, mo tún wá ní. Má ṣe gbà wọ́n gbọ́ o, má ṣe gbà wọ́n gbọ́, báwọn tí ń tẹ̀yẹ̀pẹ̀ lọ́nà kan sí kejì tán lè gbà fi ṣe é lóore. Mo tún kọ̀ yìí hùn, wákà náà ni ẹni wákà ni mo fi ń jára yín, wákà òun tó wá ń dìjà. Ìwọlé afẹ́ kì í ṣe. Wọ́n ní bọ́ ọmọ yẹn kí ni ń ṣe wọ̀ báyìí? Ara wa ni wọ́n èé sara wọn. Mo tún wá dá wákà, sọ yẹ kí wákà mi ọmọ dìjà, sọ yẹ pé ara yín lẹ tírò mi mọ́. Má ṣe gbà wọ́n gbọ́, má ṣe gbà wọ́n gbọ́, fáwọn tí ń tẹ̀yẹ̀pẹ̀ lọ́nà kan sí kejì tán lè gbà fi ṣe é lóore. Má ṣe gbà wọ́n gbọ́, má ṣe gbà wọ́n gbọ́ o, fáwọn tí ń tẹ̀yẹ̀pẹ̀ lọ́nà kan sí kejì tán lè gbà fi ṣe é lóore. Gbogbo ohun tí mò ń wá mú wá yìí, kò sí ní tá a fẹ́ ju kájọ gbọ́dọ̀ wáyé náà lọ. Tẹ́yìn bá wá fẹ́ dọ́, ẹ máa dọ̀rọ̀ Ọlọ́run ọba aláàrú, ẹ máa ṣe tàwílẹ̀, ẹ máa dọ̀rọ̀ òru, ẹ sà máa gbé ṣubú àwọlé. Ọlọ́run máa ṣáà mójútó wa, Ọlọ́run tí ó wà pẹ̀lú wa. Ní táwọn èèyàn rán lágbàáyé, ó ti kọjá lẹ́bù yìí tá à ń rán nílẹ̀ Yorùbá. Yìí tá à ti rán nílẹ̀ Yorùbá nísìnyí pé ẹ kí gèfèrí ó kú, kẹ ẹ má mọ ìyàtọ̀ ẹ̀ sí mùsùlùmí. Ní táwọn èèyàn rán lágbàáyé, ẹ wá ń dá wa padà sẹ́yìn. Èyí ó máa rè pé sáwọn eléyìí ọ̀kọjá lè kéwú rárá ni. Ẹ máa wá ẹsikísì fẹ́ni tó jẹ́ káfìrí tó kú. Ìgbà tí ń bẹ láyé, kí ni gbìyànjú yín lára ẹ̀? Ǹjẹ́ bí yóò ṣe gbà sílámù padà kọ́ ló yẹ kẹ́ ẹ sí? Nítorí pé ẹ ti ráǹfààní tayé lára ẹ̀, àríbi tẹ́ ti pèpè ẹ̀sìn fún bí kì í jẹ́ pé ń tẹ́ jẹ. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀ dákọ́ lọ́mọ́sá dáàbò ẹ̀bùn wa. Ọlọ́run kí ó wà pẹ̀lú wa, kó ṣe wá ní mùsùlùmí tí ó yanjú. Ẹni ara yín náà ní mo tún mú wákà kan wá pé Súfì nílẹ̀ Yorùbá àwọn òòjọ́ ti bí kíbi o, ẹ̀bọ̀ pọ́nbélé làwọn mú níṣẹ́, kátẹ̀yẹ̀pẹ̀ kò sẹ́kìnní kan fún wọn o, wọ́n ń sọ níta gbangba para ẹ̀sìn wa ni. Súfì nílẹ̀ Yorùbá àwọn òòjọ́ ti bí kíbi o, ẹ̀bọ̀ pọ́nbélé làwọn mú níṣẹ́. Súfì wà káàkiri ayé, ṣé gbogbo ayé náà wá ṣé Súfì ló wá ní kẹ́ ẹ mọ́ kéèyàn ó kú ní káfíìnì yẹn ṣe rí dà, kẹ́ ẹ mọ́ wá pè ní kẹ́ ẹ máa ní ẹ lé ẹnìkan kan ò lè dájú ẹnìkankan, ìdájọ́ ẹnìkankan ò sí lọ́wọ́ ẹnìkankan. Ká èmi ò mọ, ká Ọlọ́run ló wá mọ̀, Ọlọ́run ló mọ̀ irú bẹ́ẹ̀ ṣe rí, Ọlọ́run ló mọ̀. Ẹ ti ja ara ayé lólè, ẹ ti fi ẹ̀sìn gbá wọn lójú, èyí tí gun Prado ń bẹnu yín, èyí tí wọ́n ń jayé bí èrànú ṣúgà nífa. Ẹ ti wá jà wọn lólè, ẹ̀yin kan ẹ̀ ń commit crime, ẹ̀ ń parọ́ fún wọn, ẹ̀ ń sóògùn fún wọn, bí kẹ́ máa kó dà lélu lọ́lé wọn, ká máa ra àgbò, ká máa ṣe kankan, ẹ̀ ń sóògùn fún wọn, ẹ̀ tún wá ń bà wọn nírò rí jẹ́ ìrúrí ẹ̀sìn pé àní àgbà yín lójú táyé lówó, ẹ̀ tún wá ní bọ́ọ̀lù ń pàdé dáadáa. Kí ló wá dé? Ẹ máa ṣe wáàsí tí ò ní lọ sánpọ́nná, kẹ́ ẹ treat topic Islam rẹ, Islam lọ́lọ́run sì fẹ́ ká ṣe. Ẹ máa ṣe nítorí pé mo jẹ́ mùsùlùmí kí n wá tààrà mi dànù, Saudi ò ní fún mi visa. Wọ́n máa sọ̀rọ̀ ọ̀nà dáradára táwọn kiri yóò sàmọ́ fi ṣe pé ẹ mọ̀ ṣeun ẹ bàbá ẹ̀yin lẹ gẹ́ẹ̀tì ẹ, àwọn ìkànnì àjọ ń ṣe tẹ́lẹ̀. Ọmọ àbúrò wa kan kú lẹ́yìn, ọmọ ọ̀rẹ́ mi ni, ọlọ́mọṣàbà àforíjì. Mo wá wà ń bẹ̀, ọba kan wá ń bi mí léèrè ń bẹ̀ wípé afa, mo ní náà kí ló dé tí ọjà wípé ńgbà tí àwọn wà ní kékeré nílùú àwọn àtàwọn àti mùsùlùmí, táwọn bá ń sọdún Christian, àwọn jọ ṣe é ni, táwọn náà bá ń lọ léyà, àwọn táwọn jẹ́ Christian, àwọn náà tẹ̀lé wọn lọ yídì. Wáyé tó fẹ́ yàtọ̀ níṣẹ́ tó yẹ pé àwọn mùsùlùmí gan ò fẹ́ jẹun Christian mọ́. Mo ní sẹ́ Christian lẹ́yìn ọba? Wọn ní bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ táwọn ológun bá ń ṣògùn, tán bá bẹ́ ẹran fún Ògún, ṣe lè jẹ́? Wọ́n ní God forbid, àwọn ò lè jẹ́. Mo ní kí ni oníjẹ́ lè jẹ́? Àké mo lókè àwa gbà pé ọ̀kan lọ́lọ́run. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe jọba yìí, tẹ́ bá pè mí lọ́la nísìsiyìí pé ẹ fẹ́ sílé, ẹ fẹ́ bímọ, ẹ fẹ́ yàwó, ẹ darí ìrìn àjò, àbẹ́ lóore kan tẹ́ fẹ́ fún mi, ẹ bọ̀ mí lóyún kan, ǹjẹ́ mo lè gbà? Màá wálé yín, màá jẹun. Tẹ́ bá ti poison mi o, màá jẹun. Màá mo ní àmọ́ kẹ́ wá yọjọ́ kan sílẹ̀ pé ẹ fẹ́ fi ṣe Christmas, pé ẹ fẹ́ celebrate bíbí ọmọ Ọlọ́run. Mo ní Ọlọ́run tẹ́mi sì gbà pé kò bímọ, ẹnìkan ò bí, ẹ̀yin wálé ẹ fẹ́ celebrate pé ó bí ọmọ. Mo ní tí mo bá jẹun níjọ́ yẹn, àbí tẹ́mi náà bàbá yín wọṣọ, tí bá ń kí yín kó ọdún, kí ni mo ń ṣe yẹn? Ọba yẹn ni ah, kò bá làákà yìí mo lóòótọ́. Fúnra wọn ni wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n ní ọba yẹn wá ní mo lókè tí n bá torí pé mò ń wá humanity kìíní kan ní sí, kí n tẹ̀lé yín lọ church, kẹ́yìn náà tẹ̀lé mi wọ mọ́ṣáláṣí, kí ni mo ṣe yẹn? Ọba ní aṣẹ́wó ẹ̀sìn náà ń pè yín o. Mo ní tọ̀, kí wọ́n ló kù.
Ọba tó gbàgbọ́ yé jù yín lọ. Kírísítẹ́nì tó gbàgbọ́ yé jù yín lọ.
Salamu alaikum.
Yawa, ina ne kace za ka karba ma sakonka?
Madalla suba gida gida asma gidan mai. Ẹ má bínú o, èmi gbà kọ́ọ̀lù ọjà tèmi ní o. Ọ̀nà àti jẹ́ tèmi lélẹ́yìí o. Ọlọ́mọdé ọdún àrùn májò dí mọ́ mi, májò náà dí mẹ́rin kọ̀ọ̀kan wa. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ iwájú Ọlọ́run. Dírẹ́fà tèmi rò pé ó ń pè látàárọ̀ níṣẹ́ ń pè mí, tó jẹ́ kí n gba kọ́ọ̀lù kan tí mo gbà láàárọ̀ yẹn. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ètò ni o. Alámà mi. Alámà mi. Ẹ gbóhùn sókè dáadáa, ó yín yẹn lọlẹ̀ gan.
Ẹ má bínú, mo fẹ́ kí ẹ rántí ọkọ̀ àlàyé tẹ̀ ń ṣe fún wọn.
Náà.
Wọ́n rò pé bóyá ọmọ tí wọ́n níyàn bá bí tó ń ṣe tó bí látara zìnà, wípé ẹni yẹn yóò dájú ẹ̀ pátápátá, kò ní ṣàǹfààní kankan fún un. Torí tó ń tẹnu mọ́ nìyẹn nínú ọmọ pé èèyàn lè ṣàǹfààní fún Téèyàn bá kú òní jogún, ìjọba jẹ́ kó yé wọn dáadáa.
Ìyẹn lè ṣàǹfààní fún un. Ok, jazakumullahu khairan. Ṣe rí tí ọkùnrin bá ṣe sìnà pẹ̀lú obìnrin, tóbìnrin yẹn bá fi bímọ, ọkùnrin yẹn kọ́ ló lọ́mọ yẹn o, obìnrin ló lọ́mọ yẹn. Lúsà ni fún ọkùnrin lọ́mọ tó bí o. Ṣe wá rí kọkùnrin ọmọ wa take responsibility lórí ọmọ yẹn, kó máa finance bóyá ó school, bọ́mọ yẹn ó ṣe jẹ nínú iṣẹ́ eré ni, torí pé bí èso náà ló bí tẹ́lẹ̀ yóò ṣe bọ́dà bọ́ sẹ́ni ẹlẹ́ni gan tí ẹ̀ bá ń tọ́jú èèyàn, ṣe bẹ́ẹ̀ yẹn náà ó fi gba dáadáa ni. Kéjẹ pé bóyá bí Islam wá ní ẹ̀ tí wọ́n bá ti rí ọ̀gbọ́dọ̀ dájú ẹ̀, ọgbọ́dọ̀ fìyà jẹ, ọgbọ́dọ̀ but sẹ́rí ìjẹ́ èèyàn, ìjọmọlúàbí, ìjálàánú aníjura wa lọ. Ẹlòmíì lè jẹ́ Christian tó jẹ́ pé nature bọ́lọ̀ ń ṣe dá gangan ni pé kó sá máa give, kó máa fún àwọn èèyàn ni. Tó bá lówó báyìí, yóò kó máa bùn àwọn èèyàn, kó máa èèyàn sì lè jẹ́ mùsùlùmí, yóò ya ahun ju kódà bó ní yọmọ ní òun náà ẹ lọ dá wà láì kọ́ bọ̀ báwọn jí mílíọ̀nù sí ìbẹ̀lẹ̀ kàntì ẹ̀. Nature ni bọ́lọ̀ Ọlọ́run dẹ́lòmíì bẹ́ẹ̀, ahun ni. Àmọ́ sẹ́rí kẹ́ wá dùn pé yín alùsùn náà wọ́n fún yàn lóyún bẹ́ẹ̀ ṣe ń torí pé àwọn kan yìí lẹ́ lè máa lò ègé ẹ̀ sì ń ba nǹkan jẹ́ ni láti jẹ́ pé bóyá káwọn èèyàn lè máa ẹ̀ máa ní fúwàs tọ́ra àwọn Kírísítẹ́nì wọ́n máa wò yín, àwọn náà láìkí bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé Ìsìláàmù tẹ́ ti kó lẹ́ ń bàjẹ́ wọn. Ọkùnrin kan comment lẹ́ni tó bà mí nú jẹ́ jù, ó ní ẹni tó ń pe WhatsApp call mi náà, WhatsApp number, ẹ má pè ẹ bẹ́ẹ̀ pé mi ní gbé torí náà mo fi ń ṣe live lọ́wọ́. Ó ní ó wá comment yìí pé àwọn alákatakítí yóò padà lé ọ wá bá wa padà, torí pé ẹ̀yin náà ò jòkó jẹ́. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí ṣètánì ọjẹ́ wá lérè o. Ọlá àbọ́lọ́run ọba ti tó, ọlá àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run mú wa dúró lórí dáadáa. Zuri tiwa ti tó, Ọlọ́run kò mọ́sá gbà wá lábọ̀, gbà wá lẹ́rú, jẹ́ àtán lórí dáadáa sì wá ní mùsùlùmí tí ó lálàáfíà pàdé ẹ̀, àti àwa àti alájà Kaola àti irú wọn bẹ́ẹ̀, alájà mẹ́wàá lẹ́ka. Ẹ má wo àwọn tí wọ́n ń ṣerú tẹ́ ń ṣe, bọ́yá ẹ bá wọn nínú Islam wípé wáì táwọn fi ń ṣe, Ọlọ́run ní máa pín oríire. Ọ̀pọ̀ èrò kọ́lẹ̀ yẹn máa fi mọ àwọn tó wà lórí òdodo. Béèyàn òjò yẹn méjì lọ, béèyàn jẹ́ nìkan lọ, ló bá wà lórí òdodo, ọtẹ́ lọ́wọ́n ọba lọ́rùn. A kì í fi ẹ̀tàn yí pé yẹn ní mánà ẹ̀ ní òṣùlùbù dáwà bí wọ́n ti pèpè tí Islam ó fi gbèrú tẹ́lẹ̀ ó máa fi pọ̀. Sẹ́rù pẹ́rù Islam tẹ́yìn náà gbà yìí tẹ́ ń ṣe yìí lẹ bá fẹ́ ká máa pèrò sí. Ẹ̀yà ajá káwa tá a jẹ́ mùsùlùmí ká máa bá a lọ bẹ́ẹ̀. Islam, Ọlọ́run sọ pé Islam èrújú, Islam rújú, Islam ẹ̀tàn, Islam tó lálàáfíà. Kí lọ́lọ́run bá wí? Kí lànà bí sàlá wí? Kí ni múra mùsùlùmí? Kí lọ́ àmọ́ pé ẹ máa ẹ jẹ́ káwọn èèyàn pọ̀, ẹ máa pèpè wọlé. Inú yóò máa dùn ní ìsìnká ní torí ẹ̀ ń gbà mí tán bá ní ẹnìkan gba Islam lọ́wọ́ ẹnìkan, ẹni tó ní ká máa jájá, tán bá ní àwọn èèyàn ti gba Islam lọ́wọ́ mẹ́wàá pé ṣebí Islam ajájá yìí ni àwọn eléyìí gba Islam. Ìṣòro gẹ́gẹ́ ni wọ́n tó jẹ́ fún Islam, torí pé gbogbo ohun tó wà zábì tó ní ẹ̀rí tó yẹ pé ìmí ìgan dẹ̀lílù kọ̀tẹ̀ yìí ló wà fún làwọn máa gbógun tì. Wọ́n ṣe nǹkarù nùsùlẹ̀ Ìsá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n máa ṣe nǹkarù ẹ̀ pé àdìsí yẹn, àdìsí ẹ má dá wọn lóhùn, wọ́n máa dẹ̀rọ̀ rú ni gbogbo pé ànábì sàlá sàlá ní làtàmúnà unisa akún alimasajid, ẹ gbọ́dọ̀ kọ̀ bóbìnrin yín tó bá fẹ́ lọ masalasi, àmọ́ fàyínà buyuta una khairu min masjid, masalasi ilé wọn ó lóore fún ẹjọ́ ká lọ masalasi náà. Ní àdìsí ànábì kọ́ níjọ́ tí wọ́n sàmọ́ ẹ máa wò pé sí ẹ̀yin ládìsí míì ni wọ́n sì ń kílẹ̀ mọ̀mọ́. Ìṣòro ni wọ́n jẹ́ òdi àì trouble maker. Tẹ́ ẹ bá fẹ́ wọ̀n gan pé talala katakítí àwọn gangan ni àwọn náà ń bẹ̀sìn wo. Ẹ jọ ẹ tú èrò yín pa. Ẹ tún èrò yín pa, ẹ sẹ̀lẹ̀tì àwọn àfáà tí wọ́n gbẹ́sìn yé tẹ́ fi tún kó ẹ̀sìn sí. Ọlọ́run má ṣà jẹ́ kí alábọ̀ rẹ̀ ọlọ́àjọ kan sọ̀rọ̀ iwájú Ọlọ́run kó mú wa dúró, kó mẹ́yìn náà dúró lórí dáadáa, já bá àánú Ọlọ́run pàdé, ṣe wá ní ọmọ àlìjánà. Ọlọ́àbọ̀lọ́run ọba ti tó. Gbogbo ẹ̀yin tí ẹ lè pè tí mi ò láǹfààní àti lè gbé kọ́ yín lórí WhatsApp ní lórí direct call ní, ẹ má bínú, bọ́lọ́run ọba ti ní kí kó rí nìyẹn. Kò sí ẹnìkankan ẹni tó bá fẹ́ lé yín kù nínú Islam, ẹnìkankan ò lè lé yẹn kú. Àánú Ọlọ́run ni, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Ọlọ́run dákun. Allahu Akbar. Masha Allah, Allahu Akbar. Ìkan náà àwọn brọ́dà yìí, wọ́n làwọn gba Islam ní 2012. Alájà mẹ́wàá aláka, ẹ wo ẹni tí wọ́n kọ́mẹ̀ntì yìí, wọ́n làwọn gba Islam ní 2012, 2012. Àwọn wá tí mọ kíní jẹ́ Islam àfìgbà táwọn bẹ̀rẹ̀ sí gbọ́ lẹ́tọ̀ Dr. Saraf ní 2018. Allahu Akbar. Ẹ wo 2012 ni wọ́n ti gba Islam, wọ́n ti kú òní, wọ́n ti gba Islam. Wọ́n ní àwọn ò tí ì máa ti ń jẹ́ real Islam. Bí odi bá lísìn sí Dr. Saraf, yóò mọ̀ pé Islam, yóò mọ̀ pé Islam lẹ̀sìn. Because kí lẹ fẹ́ kí mo tún, kí lẹ fẹ́ kí mo tún yàn nàná, kí mo lẹ tó fẹ́ kán mọ́nu dé? Wọ́n ṣàlàyé tí ó yí ọ. Oríire yín, oríire àwa yín ò ní dorí ibú, mashallah. Wọ́n làwọn gba Islam láti 2012. Ok, ah, ó yẹ pè mí sìn, brother Aliu Lukman, wọ́n ní kí n píkì kọlu àwọn. Ọ̀yà ẹ pè é, ìfẹ́ gba gọ́ọ̀mù mọ́tẹ́lẹ̀, ọjọ́ ti lọ ni. Ah, gọ́ọ̀mẹ̀ntì mọ́ dùn mọ́ mi gan o. Ẹ alájà mẹ́wàá aláká, Ọlọ́run bá ń ṣe tí ní ànírọ̀rùn bẹ́ẹ̀. Kẹ́yìn náà tún ẹni tó ń advice yín láàárọ̀ tó ní máa lè sìn sí fọlọ́run sọ, ó ní sẹ́kùn lálẹ́ lẹ́yìn àníkọ́ máa gbọ́ àti ọ̀nàdébù yẹpẹ̀, ẹ máa lọ gbọ́ wọn. Ọlọ́run dákun jẹ́ jẹ́ jẹ́, torí pé àwọn àfa àwa náà ni wọn. Kẹ́ ẹ bá ń gbọ́ wọn, ẹ ní sèyí tẹ̀ ń sèyí mọ́.
Àwọn náà ní kẹ́sí.
Àwọn náà ní kẹ́ ẹ ṣe, ó ní ẹ má gbọ́ fọlọ́run sọ.
Ẹ mọ̀ gbọ́ ọ̀dẹ́ ni ẹ mọ̀ gbọ́.
Àwọn tán ní ẹ máa gbọ́ náà, ẹ máa gbọ́. Ẹni yìí láwọn gba Islam láti 2012. Àwọn ọmọ tí ń jẹ́ Islam àfìgbà tó di 2018 táwọn bẹ̀rẹ̀ sí listen sí Dr. Saraf. Ẹ wo oríire. Ha, Allahu Akbar. Mo ní tẹ̀ padà sí program kan, mo fẹ́ béèrè, ṣé alùsùnà ní lùsì àwọn èèyàn ni àbáwọn Súfì? Kátẹ̀ mọ bí táwọn afa àbáṣẹ́ dé pé ṣẹṣẹ wa tiẹ̀ ńlá pa gan, torí pé ń ṣe program yẹn extra ni pé káwọn sáà àti ẹ̀ mọ̀ bóyá wá sí àwọn afa gan tiẹ̀ ńlá pa. Ẹ pè mí padà ń sin kí tó mọ lọ mí ní pé ẹni 1 minute sí o. Ọ̀hún, ẹ má pe WhatsApp call, direct call ni. Ẹ má pe WhatsApp call.
Ẹ má pe WhatsApp call, ẹ má pe WhatsApp call yẹn náà ni mò ń lò, WhatsApp náà ni mò ń lò lọ́wọ́. Ah. Àní ẹ má pe WhatsApp call, ṣe ẹ̀ sí Nàìjíríà ni? Nọ́mbà mi tẹ̀sí lé pé WhatsApp call rẹ̀ òun náà wà ń bíbà yìí, àmọ́ yẹn níbi kalẹ̀. Àwọn fámìlì mi, mọ̀lẹ́bí mi, ìyàwó mi, ọmọ mi nìkan. Torí táwọn yẹn bá ti pè mí lórí direct log bí wọ́n mọ̀, tí wọ́n bá ti get mi báyìí, wọ́n ń wá bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá nọ́mbà mi kiri. Bàbá ní Saki, ṣé dáadáa lẹ́wà? Ẹ pé direct call, direct call. Direct call. Ẹ wá wo àǹfààní tọ́lọ́run ṣe fún ní súnà. Ah, Allahu Akbar. Àwọn àfáà kan bẹ tó jẹ́ pé ní táwọn ń treat nípa súnà, nílànà súnà, àkídà.
Àwọn bá lọ.
Àkídà. Báwọn àfáà, àwọn àfáà kan bẹ, àwọn gúdù bíi muamalat.
Àwọn àfáà yẹ wàá rí wọn gbọ́.
Ee tọ, àwọn àfáà kan bẹ, àwọn wá gúdù nípa fíkìú. Sẹ́yìn ó máa lísè sí Sheikh wa Abdulgani Juma kọ́ ọmọ mọ̀mọ́ ní kọ́ ọmọ mọ̀ pé tọ́ bá pọ̀ bá fẹ́ sóòsì o, ọmọ ọ̀hún tọ̀. Àmọ́ pé ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú ìfarabalẹ̀, wọ́n ní mánà, wọ́n ní òṣùlùbù dáwà. Tẹ́ ẹ bá ní ìrú àwa yìí fọlọ́ sọ, torí pé ara yín lè mi tẹ́lẹ̀, èmi mọ̀ mo nídìí kí n gba yín kúkú èmi ẹ̀, torí bí ẹ ti máa fi dúdú pé funfun fún mi padà pé èmi wípé kí ni wọ́n bẹ́ẹ̀ bí jálàbí náà tó wàá múra kankan tó bá èmi náà bá sọ pé kí ni bẹ́ẹ̀ bí jálàbí àtẹ̀bù rẹ̀ àtòrò rẹ̀ wà lórí ibú ni. Àwọn Sheikh Abdulgani Juma, àwọn àfáà wa kó, àwọn àfáà wa abúlù bàbà, àwọn àfáà wa bẹ́ẹ̀, àwọn àfáà wa bẹ́ẹ̀, àwọn àfáà wa bẹ tán tírìtì muamalat, àwọn àfáà bẹ tán tírìtì fíkìú tó jẹ́ pé ẹ̀yin àwọn àfáà lẹ́yìn káwọn máa entertain ẹ̀yin ẹ̀wọ̀ àwọn ẹ̀wọ̀ èyí ó lóun fẹ́ pédé wá sí, yóò àpè Alhaji Pasuma, yóò àpè oníwàásí, yóò pè méjèèjì papọ̀.
Àwọn ẹ̀kọ́ ayé lẹ́rú.
Sàgbé ọmọ entertain àwọn èèyàn ni wípé ẹjọ́ kòlábò sẹ́yìn alẹ́ pé sẹ́kì mìíràn lẹ́lẹ́ àkọ́wá pé Pasuma náà pé lẹ́yìn kí Alhaji Pasuma tún wọ́n gbà sílámù ńjọ́ náà ipe tí wọ́n bá lè ẹ̀yin tẹ́ ń máa pe àwọn wọ̀nyẹn tẹ́lẹ̀ fẹ́ ṣe bá dé ẹ fẹ́ yẹ ẹ kà lọ́dọ̀ sẹ́kì mìíràn lẹ́lẹ́ pé mo sí, mo fẹ́, mo kọ́lé, mo fẹ́ sí, ẹ wá sí wá sí fún mi, ẹ wá ní kí ẹ pe Pasuma, ẹ pe gbogbo àwọn olórin yẹn káwọn náà wà ń bẹ̀. But ẹ̀yin náà mọ̀, ẹ dákun sọ jọra wọn náà. Ẹ kéèyàn pe àáfàá tó níwàásí, kẹ wá pe Alhaji Wasiu Ayinde papọ̀, kálájí Wasiu Ayinde máa kọrin kí wọn náà máa jó. Hello. Wa alaikum salam. Aji brother Lukman àbí? Ṣé ẹ sí Nàìjíríà ni?
Ẹ mi no, mi sí Nàìjíríà, kí ni online kí ni mo fi pè yẹ my call.
Allah.
Mo fi pè é sà.
Bí ẹ mọ bí ṣe máa rí comment yín láti jọ yìí, brother Lukman ọmọ ìyá lọrin wa ní bí ayé báyìí ní kíní máa ń pè bá ní Utako ìyá alámàlà, àmàlà joint wọlé, ẹ̀yin ni mo máa ń pè o.
Ah, no, no, no.
Allah.
Lukman ẹjọ́ ọ̀tà eléyìí o.
Tó etí ọ̀sà. Ok.
Bẹ́ẹ̀ni.
Mashallah, ẹ fẹ́ dá sí.
Àwọn ni ọmọ eléyìí èmi mo.
Ok, ẹ̀yin lẹ sọ fún mi pé tó bá lè yàn ní oògùn, pé ẹ ní oògùn.
Bẹ́ẹ̀ni o.
Mashallah. Ẹni àmọ́gbàtẹ́ wa gba súnà lẹ́wà á, mo ti rántí, mo ti rántí.
Ṣé ìbálò, ṣé ìbálò ni.
Ẹni ṣe kàbúrà ó fi bá lò lọ́wọ́ bá lò, mo ti rántí, mo ti rántí. Ah, ṣé dáadáa lẹ wà?
Bẹ́ẹ̀ni sà. Alhamdulilayi sà, ọpẹ́ ní fọlọ́ sà.
Ó dà pé Christian lẹ́yìn, ó dà pé Christian lẹ́yìn tẹ́lẹ̀ náà, yín náà gba Ìsìlámù nínú àbí?
No.
Ẹlẹ́bọ.
Ẹ̀mọ àwọn ìsìlámù oní ẹlẹ́bọ ní ọ̀dọ̀ wa, àwọn aláwo. Ó ṣe pé àfáà ló máa sọ wá lórúkọ ẹ̀, aláwo ni àwọn fámìlì gbogbo wa.
Allah.
So orú tiwa nìyẹn, kò ń ṣe pé bóyá kò tẹ́lẹ̀ nípa tó jẹ́ nínú wa. Bí kí eléégún fẹ́ ṣe ìkómọ́, àfáà ló máa wá sọ mọ́ lórúkọ tó ní ó ṣẹlẹ̀ ló rámpà sí gbogbo ìjọsìn. Ìbá kò sọmọ eléégún kan tẹ máa dé ìjọsìn tó ní jẹ́ mú orúkọ mùsùlùmí náà sọ.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Allahu Akbar. Ẹ fẹ́ dá sétò ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni yàtọ̀ yìí.
Naam.
Ẹ nípa ti ọ̀rọ̀ ìyá yẹn múwẹ̀ láka.
Naam.
Ẹ jẹ́ rí wọ́n ní èèyàn máa ń mọ̀ wá rẹ̀. Ó dàbí orí èmi náà bí Islam ṣe yé mi kí wọ́n máa tójú bọ, máa tẹnu bọ nǹkan tó yẹ kí máa tẹnu bọ. Ṣẹ́rí ìgbà tó bẹ̀rẹ̀ program yẹn lánàá, mo kọ́kọ́ jọ yẹn kiri yẹn. Ṣẹ́rí ìgbà tó ti kọ́kọ́ mẹ́nu lé ẹ̀yin oníṣúná súná kiri kan rádaràda. Inú bí mi wúmà yóò mọ̀ wá rẹ̀. Súnà rádaràda, súnà ànábì ní rádaràda. Ó ṣe Islam mọ́ nìyẹn tó bá ti sọ pé súnà rádaràda. Wàláì yẹn mo tó tẹ̀ kọ́kọ́ ẹ̀yìn ìgbà yẹn mo wá mo kàn kúrò lórí program ẹ̀ lánàá yìí torí mo follow ẹ̀ tẹ́lẹ̀ tó ìdí gan mo fẹ́ unfollow ẹ̀ ní ìtẹ̀kùn gbà tó lánàá yìí ọlá tó mo bíìsì. Ẹ̀rí ó yẹ kí ó lọ kọ́ ẹ̀kọ́ Islam apapọ̀ pé èèyàn gba mùsùlùmí pé ó di mùsùlùmí kó lọ kọ́ ẹ̀kọ́ Islam kó máa gbọ́ àwọn wá sí i. Ìgbà ẹni tó fún ní kíní kan tó fún ní kẹ́símọ̀ ó yẹ kó lọ bèrè pé báwo ni Islam. Ọlọ́run sọ fún wa, Ọlọ́run prevent wa láti má ṣe nǹkan pé ẹ gbọ́dọ̀ dé ìṣìnà. Ok, ọmọ téèyàn bá bí, tọkùnrin bá bí tó lọ fi ọ̀nà ṣìnà bí kò ń ṣe ọmọ wa. Ṣé wọ́n wá ní kó máa sọ pé kìíní wá tẹ̀ lọ sí ìsìsọ́sọ́ àwọn afáfẹ́ ẹgbọ́n báwo ló ṣe jẹ́ o kìíní kan nǹkan kan àwọn afá ló máa ṣàlàyé fún ẹ.
Ẹ màgá tí sàlájà mẹ́wàá lẹ́ka, ẹ màgá tí sàlájà mẹ́wàá lẹ́ka. Nǹkan tí mo rò pé ó ń ṣe wọ́n ni wípé sẹ́rí wọ́n fẹ́ gbé àwọn kankan wọlé pé àwọn ọ̀nà táwọn obìnrin táwọn ọkùnrin fi ń ó yẹ kọkùnrin lè máa tọ́jú obìnrin kó lè máa ṣe kíní kan, ẹ̀ wá ń fi wọ́n lẹ̀ fi wọ́n fún yà jẹ sẹ́sì láàmú ní ká máa fi yà ta ní tọ́jú obìnrin tó tó ní súnà.
Ìyá ṣe ní gbogbo àgbáyé.
Ọlọ́dà kò má ta wá lọ́sì.
Tó tọ́jú obìnrin tó onísùnà. Ẹni gbogbo ilé ayé mo sọ. Tẹ bá rí àwọn lágbára bá ṣe máa ń ṣe fún ìyàwó wọn. Ẹ máa wò pé wọ́n lọ. Ìfà sí àwọn èèyàn wa, àwa tí máa ń sọ pé èmi ò lè gba gbogbo ilé kíní kankan. Kí lè gbà. Àwọn wà bí ànábì ṣe ṣe bó ṣe ṣe kẹ́lẹ́ láàárín àwọn ìyàwó ẹ̀ bí wọ́n ṣe ṣe fún ìyàwó wọn yẹn. Kò sí nǹkan tó ní àwọn àrà tí tá à ń fojú rí ní ìdílé. Wọ́n máa ṣe ìbá tí ìyàwó ò bá sì fọ́ sí nǹkan, wọn ò ní ṣe nǹkan yẹn. Wọ́n máa sọ pé wọ́n á ní gọ́ọ̀mẹ̀ntì wà sí pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ ni làwọn máa ṣe. Ìjọba náà máa ń pè ìyàwó wọn. Ìjọba ni wọ́n máa ń pè ìyàwó wọn. So ìta ló tún fẹ́ tọ́jú obìnrin. Ṣé àwa Nàìjíríà tó ṣe pé ẹ̀ṣẹ̀ la máa ń kó fún ìyàwó wa? Bí ẹlòmíà kó ìyàwó ẹ̀ lójú. Ọ̀rẹ́ mi
Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ́ọ̀tì ẹ bá mi sọ́ọ̀tì ọ̀rọ̀ yín yẹn torí ẹ má bínú sí mi.
So nǹkan tí mo ń láì láti sọ sí ni pé bó ṣe wà yẹn, ẹ bá wa encourage woman yẹn kó máa listen sí àwọn àáfàá onísúná, àwọn àgbà fún onísúná, orú Dr. Sharafudin Gbadebo, orú Dr. Fadri, orú àwọn iṣẹ́ ìpọ́n ṣe kó ní àwọn ọmọ ìlú ẹ̀.
Sheikh Abdulrauf Bello, Sheikh Abdulfatai Sarumi.
Gbogbo àwọn yẹn, àwọn tó yẹ kó máa gbọ́ nìyẹn, kó má máa gbọ́ ìfáàmù ju lẹ́bùn pé kiri lọ. Bí ọkùnrin bá ṣe mistake.
Sẹ́yìn bẹ́ẹ̀ bá di létí, ǹjẹ́ ẹ dákọ̀ jóná, tí yóò bọ̀ bá clear sí yẹn, tí yẹn bá di létí, ǹjẹ́ tí yẹn bá lísìn sí Dr. Alaro, ǹjẹ́ làákàyè rò ní jiná?
Ṣé kò yé mi wọ́n o?
Dr. Alaro, àfáà wa dáadáa yìí, àfáà tí àfáà òkun kẹ́kẹ́ ìmọ̀ yìí, àfáà wa mú bí ẹyá àwọn bẹ́ẹ̀ lẹ́yìn ronú ẹni kọ́lọ̀ ń kẹ́yẹ níbi súnà, Ọlọ́run kẹ́ wọn. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń wá kéèyàn mọ̀rọ̀ sọ, Ọlọ́run kẹ́ wọn. Bẹ́ẹ̀ lẹ́ tọ̀ kílẹ̀ tí wọ́n ń fẹ́.
Kí ẹ tẹ mọ̀ nǹkan tèmi tẹ, ẹ tẹ mọ̀ nǹkan tèmi ṣe fún àwọn ṣe àwọn dókítà yẹn lórúkọ. Mo ní Dr. Sharifin Gbadebo, Umaru ti wà nìyẹn láyé. Mo ní Professor Aláró.
Àfáà wa ẹ̀sà òkè, mashallah, ṣéèkì ẹ̀sà òkè, àfáà pẹ̀lú àgbékalẹ̀ àwọn ní òsùlùmù lẹ́wọ́n ní ẹ̀yẹ ní òsùlùmù dáwà òkè, àwọn ẹ̀fẹ́ ẹ̀sà òkè ní òsùlùmù dáwà.
Èmi sẹ́ni mi àti yín, sẹ́ni ẹjọ́ bọ̀rọ̀ ẹjọ́ ìrìlísì yín, sẹ́ni mi àti yín, àwájọ wà nù yàrá kẹtẹ́lẹ̀.
Àjọ wà nù lé ni.
Àjọ wà sẹ́ni bí a ṣe máa ń takùn mi pé kí ló lé mi jálàbí ìmọ̀ nǹkan àbí àbáwọn lè yọ èmi yín sẹ́ni àwọn àfẹ́sà òkè àwọn kò sí ìtọ́ kàn wọ́n pẹ̀lú orí ikún tẹ́lẹ̀ rí, àwọn òṣèré àwa yìí, alhamdulilayi, sẹ́rí àtòrò rẹ̀ àtẹ̀bù rẹ̀. Mo ń sọ fáwọn èèyàn, afẹ́bẹ̀rẹ̀ dáwà wà kan ẹjọ́ mẹ́ta yìí, ọlọ́mọṣà ṣèkún lápá lórí ẹ̀, ọlọ́àjọ kan sọ̀rọ̀ iwájú Ọlọ́run. Gbogbo bí tá a gbẹ́jọ́ dé, afẹ́ gbọ́kà wa débẹ̀ wọ́n á sì tagba afẹ́ ọlọ́mọṣà ṣe ní rọrùn, ọlọ́àjọ kan sọ̀rọ̀ iwájú Ọlọ́run. Ṣé ẹ rí i tó jẹ́ kí torí ẹ mọ̀ pé à ṣé wọ̀ ibi tá a bá nǹkan jẹ́ dé, mò ń gbìyànjú láti pé ká tó ṣe débẹ̀. Ìyẹn náà ló tún bí wákà mi wípé náà ló bí wákà mo lé tí mo lè ṣe ni. Ok, báwo ni mo sá lè put ẹ̀ tí màá fi lè mọ put ẹ̀ náà tó fi já sí pé message ni mo lè fi pass ẹ̀ bẹ́ẹ̀ náà. Tẹ́ bá ní báyà bí ṣe ń gbé kalẹ̀ yìí, ó ti le jù. Sheikh Lukman ṣe kó ní àwọn yẹn mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ pẹ̀lú ìmọ̀ tó ní àlàáfíà. Sheikh Al-Fatah Sarumi, wọn ní bá máa ń sọ̀rọ̀ gan-an pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú òṣùlùbù tó nítumọ̀.